Ladies and gentlemen, the national anthem of newly formed Oduduwa Nation.
Iṣẹ́ wa fúnlẹ̀ wá fún ilẹ̀ ìbí wa. Kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ni ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin gbogbo aráalé. Ṣé àlàáfíà lẹ́wà? Ṣé gbogbo nǹkan lọ dédé? Ẹ kú dédé àsìkò yìí. Mo dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ wa la ti máa gbọ́ nǹkan tàbí méjì nípa ìṣẹ̀lẹ̀ tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ tòní. Mo kì í kàbọ̀ sí orí ètò tòní, kò ní pọ̀, ṣókí la máa ṣe tálẹ̀ yìí nítorí pé àdéhùn ni àdéhùn jẹ́. Mo sọ pé lénìí, ohun tó bá ṣẹlẹ̀, mo ní a máa mú wá sí etí ìgbọ́yín àti ojú ìwòran yín. Ó sì ti ṣẹlẹ̀ nìyẹn o. Ọlọ́run tó wá bá fi kún, Ọlọ́run fi àmì hàn. Àáfàá sọ̀rọ̀ òjòkù ní ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lónìí. Nítorí ìdí èyí, mo fẹ́ kẹ́ bá mi wá nǹkan fìdílé, mo fẹ́ kẹ́ bá mi wá ọ̀nà tẹ́ fi máa pe ará ilé, tẹ́ máa pe ará oko, tẹ́ máa pe gbogbo ọmọ Oòduà pátápátá ló ní àǹfààní láti gbọ́ ohun tí ó ṣẹlẹ̀ lónìí. Ó dá mi lójú pé Aida Koiki Media, Gbedu Magazine, Erelu, A Citizen AY, Morning, everybody has been talking about it, but it's a good thing that I talk about it as well because òòṣà wa ni ohun tó ṣẹlẹ̀ sílẹ̀ ní ṣẹlẹ̀ sí, àti pàápàá pẹ̀lú pé àwọn nǹkan kan díẹ̀díẹ̀ wà tí màá fi kún tí a fi máa mọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan gangan, àti pé ṣàn láàrin ajé ni mo ní pẹ̀kọ́rọ̀. Ìgbà tí mo gbọ́ lọ́sàn pé àwọn kan fẹ́ gbé òòṣà, mo ní àánú wọn ló ṣe mí ló jẹ́ kí n bá wọn dámọ̀ràn. Àánú wọn ló ṣe mí ló jẹ́ kí n bá wọn lẹ́mìí ẹ̀, wọn tó bẹ́ẹ̀, wọ́n kéré, wọ́n bìlò, wọ́n ní láti lọ ṣe photocopy ara wọn kọ́ pọ̀ sí i, wọn pọ̀ tó. Wọn pọ̀ tó rárá rárá. Wọ́n need láti lọ ṣe photocopy ara wọn, kán ṣe ogunlọ́gọ̀ photocopy mọ́, kán wà lè pọ̀ tó. Kì í ṣe irú àwọn wọn wẹ̀. Èrò bá mi o, àyà ò fò mí. Ó dá mi lójú pé àyà ò fò mí rárá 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 nígbà tí mo gbọ́ ìṣẹ̀lẹ̀ yẹn, nítorí pé mo mọ̀ pé bàbá wa Sunday Igboho, wọ́n tó gbangba sùn lọ́yẹ́. Kò dẹ̀ sí nǹkan tí àwọn wẹ́wẹ́wẹ́ yẹn tí wọ́n lè fi wọ́n ṣe, nítorí pé wọ́n wẹ́, wọ́n kéré, wọ́n below, wọ́n lẹ́nu ń bẹ̀. Àwọn tó gbé ìbọn dání, ẹ wo bàbá ṣe bọ́ta nínú mọ́tò tó ń lọ bá wọn pé àbórí yín dàrú ní gbogbo yín. Wọ́n wẹ́ ta ni wọ́n? Operation Burst. Tales of two laws in the country called Nigeria. Tales of two laws. One law for the southerner and another law for the northerner. The southerner law is that anybody they can beat up, they can keep shut, they can keep silence, they can silence them, they can zip them out, they should do it. But the real criminal have been paid To kidnap more because the ammunition are working, are not, are running out, and their consignment are failing them. What they brought to fight us with are failing them drastically. So they need money to buy another one, and the only person who can give them money is the federal government of Nigeria. Ẹ lọ kidnap àwọn ọmọ school. Wọ́n bá ti wá kidnap wọn tán, wá ní kán wá san ransom. Does it make sense? Make sense? It doesn't make sense. Stupidity of the highest order ní à ń pè ní ìlú bíi ti wá. Wọ́n gọ̀, wọ́n fẹnu wọra. Gbogbo àwọn tó wà ń bẹ̀ yẹn, wọ́n gọ̀, wọ́n fẹnu wọra, wọ́n tó bẹ́ẹ̀, àní wọ́n lẹ́nu bẹ́ẹ̀. Àkàn tiẹ̀ lè dá wọn sí, a lè bá wọn dá sí i. Bọ́ síbẹ̀síbẹ̀, a gbọ́dọ̀ sọ nípa ẹ̀ wẹ́rẹ́wẹ́ kékeré ni, nítorí àwọn nǹkan míì wà tó ṣẹlẹ̀ tó important jù yẹn lọ lénìí. There are some few things that happened, that was to happen, that did happen, that are far more important than that. To me, it's not a story, because báyìí máa rán ológbò lọ sílé ẹkùn, lè máa ní kó ológbò lọ mú ẹkùn wá. Waste of time, waste of effort. Ah, wọn tó bẹ́ẹ̀. Ẹ̀rọ ọmọ ọdún 2 kó lọ mú principal wá. Bọ́ọ̀lù ọmọ ọdún 2 fẹ́ mú principal, àbọ̀ ọ̀lọ́pọlọ ni. Ó yẹ ká kọrin Ayéfẹ́lẹ́ fún wọn, orin Ayéfẹ́lẹ́ ló yẹ ká kọ fún wọn. Ẹ là wọ́n létí kán lè gbọ́ràn. Wọ́n ní láti là wọ́n létí kán lè gbọ́ràn, torí wọn gbọ́ràn. Wọ́n ní láti lọ ra oògùn sọ̀yìn fún wọn kán lè ronú, because nǹkan tí ò possible, ṣọlọ́gbò lè ológbò lè subdue ẹkùn ni or what? I don't understand these guys. Did they have any thinking faculty at all? I don't understand. Foolishness of the highest order. Foolishness of the highest order. You see, well, the country is called a zoo, and they have to behave like a zoo. They're full-time idiot, and the only thing they can do is to behave like an idiot. Wọ́n kéré sí nọ́mbà wa. Mummy wa, ṣe jàre Comfort Adéoyè láti Amẹ́ríkà, ẹ ṣe. Wọ́n kéré sí nọ́mbà wa. Wọ́n kéré, wọ́n below. Wọ́n kéré. Ìkànnà àwọn ọmọ wa ló lọ kó àwọn kan ní àdúgbò Wákìlù tán lọ arrest wọn. Ìkànnà àwọn ọmọ wa ló lọ kó àwọn kan ní àdúgbò Wákìlù tán lọ arrest wọn. Àdúgbò Wákìlù tán sọ yìí. So wọ́n fẹ́ mú òòṣà wa. Wọ́n máa waste time, wọ́n máa gangan o, wọ́n máa fẹnu ọ̀ra o. Insult of the highest injury. Àbí wọn mọ̀ pé Yorùbá ni wá ni? Wọn kò yé wọn. Wọn mọ̀ pé Yorùbá ni wá. Wọn mọ̀, kò yé wọn. Wọ́n ní láti láyé wọn pé Yorùbá ni wá. We do things in a very decent, meticulous way. We do things with a lot of planning. We do things with a lot of precision. We have what is called precision engineering when it comes to what we're doing. That's why ni bàbá ṣe sọ fún wọn jọ yẹn pé òun bọ̀ àbáyé ní Ìgangan. Àwọn kan ní pé kò ní lọ. Ta ni ò ní lọ? Ìyálàyà wọn ó máa lọ bàjẹ́, kò ní lọ bò, kò ní wá. Ta ni yín tí ò ní wá yín? Báwo lẹ́yìn? Ta lẹ́yìn? Ta ló bí yín? Ìgbòho òòṣà ò ní wá bá yín. Ẹ̀yin wá gbé mọ́tò kan, méjì, mẹ́ta, ẹ wá lọ dènà dègbò lọ́nà. Báwo ni fẹ́ ṣe? Kí lẹ fẹ́ fi kún? Wọ́n á jìyà, wọ́n á jẹ́wé ìyà o.
Wọ́n á jìyà, wọ́n á jẹ́wé ìyá o. Tọwọ́ òòṣà bá bà wọ́n, wọ́n kẹràn. Tọwọ́ òòṣà bá bà wọ́n, wọ́n kẹràn o. Wọ́n á jìyà o. Wọ́n á jìyà, wọ́n á jẹ́wé ìyá. Ìyá ni kọ́kọ́ náà máa jẹ, wọ́n á tún jẹ́wé ìyá pẹ̀lú àpà. Bàbá wọn ní sùúrù fún wọn lé ní, ó yẹ káṣọ wọn lẹ̀ mọ́ wọn lára ní kó má lè bọ́ṣọ mọ́ láéláé. Maybe we need to start giving them that kind of example. Kó yẹ pé àwọn tó bá ti fún báyìí, aṣọ yín tẹ́ bá dé, tẹ́ bá fẹ́ bọ́ṣọ báyìí, aṣọ yẹn máa lẹ̀ mọ́ yín lára, ẹ̀ lè bọ́ mọ́ láéláé. Maybe ẹ bẹ̀rẹ̀ sí behave ara yín, ẹ̀yin àti tanitalẹ́gbẹ́ yín, níbo lẹ ti ń bọ̀ tẹ́ ẹ lókun lọ́rùn? Ó dàbí pé màmá wa kan fẹ́ bá a dá sí rọ̀, wọn dá sí, wọn kàn flash mi ni. Wọn kò yé wọn, kò yé àwọn èèyàn rárá rárá tọ́. I want to thank Omoyele Sowore that said it's not Yoruba. I want to thank him for saying that. I seriously want to thank Omoyele Sowore for saying it's not Yoruba. Because obviously, if Omoyele Sowore is Yoruba, they will have been born alive. You are negotiating with criminals and you want to fight a freedom fighter. What nonsense is that? Níbo náà ti ń ṣe irú ẹ̀? Ẹ̀yin ọ̀wá jẹ, ẹ tún fi hàn wá lójú. Ẹ wá lọ ń dí, ẹ wá lọ ń dá, ẹ lọ ń dá vehicle tó ń gbóúnjẹ bọ̀ látòkè. Ọ̀dẹ̀ níyìn, ẹ kọ́ wa lọ́gbọ́n ni, ẹ ń là wá lóye ni. We will provide us. Human beings are prone to finding another means. When the road is closed, we are like water. Water will always find a way out. They don't understand this. Please carry your food. We don't need your food. Ẹ lọ jẹ tomato yín, ẹ lọ jẹ ata yín, ẹ lọ jẹ ṣé bó wa náà lẹ lọ ṣe irrigation gbà yẹn? Àbí? Concentrate on the north and develop the north more. But this is the result. 3 months, you will lose. 3 months. Because a lot of people will not want to buy your produce anymore. And that is a fact of life. So we will start keeping our money in the south. Remember, that is food. What about the petrol you're using? If we stop it from coming up north, what are you going to do? Because me don't understand you. Maybe I need to tell you, rascal. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá tó ń jẹ́ kí gbogbo eléyìí máa ṣẹlẹ̀, nítorí pé tí ó bá ṣẹlẹ̀ báyìí, báwo la ṣe fẹ́ ṣe? Tí ó bá ṣẹlẹ̀ báyìí, báwo la ṣe fẹ́ rí yọjú? Tí ó bá ṣẹlẹ̀ báyìí, báwo la ṣe fẹ́ bọ́ lọ́wọ́ yín? Tí ó bá ṣẹlẹ̀ báyìí, báwo la ṣe máa mọ̀ pé ọ̀rọ̀ yín, gbogbo ìṣesí yín, rubbish, babalá nonsense ni? Ṣe pé mo ti ń kọrin yẹn láti ibi jọ́ mẹ́ta, babalá nonsense, babalá nonsense. Kò yé wọn rárá, wọn mọ̀ rárá, kò yé wọn. Wọ́n ní láti là wọ́n létí, wọ́n ní láti gbọ́ràn, wọ́n ní láti kọ́ wọn. No, what's supposed to happen? You know, when someone think, when a loser is a loser, when you lost something, you still gonna parabolate. My sister say one para, one para, one para, one para pẹ̀lú action wọn. Irú ló kọ́ mi language yẹn o. Pé wọ́n para, wọ́n para, wọ́n para, wọ́n para. Mo ní kí ló ń jẹ́ para? Ẹ̀yin ẹ̀ gbé para yẹn sí mi létí látijọ́ ìnà. Ẹ̀ èrú lè ṣe wàá kọ́ mi pé wọ́n para. Mo pé kí ló ń para? Kí ni para? Kí ló ń ṣẹlẹ̀? Para, para, para. Ẹ kàn para ṣá. Ẹ ìgbà tó sún yín tán wá, ẹ wá bẹ̀rẹ̀ sí fọ́nbù, ẹ wá bẹ̀rẹ̀ sí jàǹbala ẹnu, ẹ wá bẹ̀rẹ̀ sí àwọn kan wá ní bóyá àwọn kan kàn tiẹ̀ lọ aṣọ wọn pé ẹ má wọrí, ẹ jẹ́ ká kàn tiẹ̀ lọ, ẹ jẹ́ ká lọ mú wá. Ẹ kò yé yín rárá, kò yé yín, kò lè yé yín. Wọ́n ní láti láyé yín.
But that's a minor thing. As far as I'm concerned, that is not important. That is not my breaking news. The breaking news is that today, where Osha was going is to go and meet the leader of the Afenifere and Iba Ààrẹ Ọ̀nà Kakanfò as well for a meeting. And now we have to finalize all the deals and do what we have to do to get rid of the idiots among us. Because between me and you, they're complete idiots. When you say somebody is a complete idiot, these guys are complete idiots. Fantastic idiot. Class, fantastically corrupt is what they called them before. But now they have another name, fantastic, fantastically idiots. They are fantastically idiots. They are fantastically without brain. They are fantastically morons. That's what I call them. The morons, full-time morons. Because if they're not full-time morons, why will they send the boys? Operation Burst. Operation Burst tó yẹ pé tíyà bá dé gan wọn lè dúró. Àwọn náà wá fẹ́ halẹ̀. Wọ́n fẹ́ kọ́ mọ̀ pé àwọn wà ń bẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n máa jìyà ni. Ọlọ́run dẹ̀ wá bá wọn ṣe, wọ́n jẹ ìyà yẹn dáadáa. Ìdójútì láti wọ́n wá sáré lọ ń pariwo DSS láwọn ò sí ńbẹ̀ o. Eléyìí làwọn ò sí ńbẹ̀ o. Ah, mi mọ̀ ń bá o. Ẹ má kó ń bá o. Ẹ Ìgbòho ṣá mi ò. I'm not the one. I'm not the one. I'm not there. Ah, please, I'm not there. I'm not there. Please, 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 please. It's a big shame the way they're trading. What they're doing is a big shame. But thank God they know they've lost. Thank God they're running around for cover now. One parabolic. Okay, that is where para para. Ibi tí para ti jáde nìyẹn. Ah, Odua today, thank you very much. Ah, I understand what I was just saying. One para. Ìjọ tẹ́lẹ̀ release ọkùnrin mo pé one para. What is para? Kí ni túmọ̀ para? Then someone now come and explain para to me pé wọ́n tojọ́. Yes, they're promoting us. And we don't even need their promotions anyway because ẹ̀ńtọ́lọ́hún ti dá láre tó tún wà lọ ń jà ní wá. Ẹ̀yin tẹ́ máa dà mọ̀, ó kọ̀sẹ̀ méjì kò tètè yọmọ ní búrẹ́dì yẹn, ó dìgbà tó wá di mẹ́ta kọ́bọ̀. Mi bá àwọn tó ta búrẹ́dì o, because òbí náà wá ń jẹ búrẹ́dì o, especially àwọn agége búrẹ́dì yẹn. Ẹ ṣáà mọ̀ scores now. Àwọn agége búrẹ́dì yẹn, wọ́n máa ń expect yẹn bá rí ẹ̀wà àgọ̀yìn tó dáa kí wọ́n á mú àbí kí wọ́n rí bọ́tà tó gbóná. Ẹ máa búrẹ́dì tó máa ń yọ bọ́tà yẹn. Àwọn búrẹ́dì tó pé ẹ bá fi bọ́tà sí wọn aṣọ lọ. Tẹ bá gbé búrẹ́dì yẹn wọ́n á dẹ́kun pa yín straight ni. Bọ́tà yẹn máa sáré wá sálẹ̀ ni. Irú ta sọ nìyẹn. Okay, well, because of time, I don't have time. You know, when something is not that important, the story is that story to me, we have nothing to worry about it. Ẹni tó bá lọ kọ kí n lọ ní mo fẹ́ lọ bá Anthony Joshua jà nísìn, ẹ mọ̀ pé máa jẹ̀yà ni, máa jẹ̀yà gidi. Àwọn náà ti lọ bá wọ́n ti kọjá yìí wọn. Kí náà gbójú ṣé nǹkan ṣoògùn pé kán lọ ilé ẹkùn kan bọ̀ láyọ̀ fún wọn ni náà ṣe dán wò. Èèyàn kan ṣoògùn ajá mi rè ilé ẹkùn bọ̀ láyọ̀, ẹ tí wọ́n á máa já wáyé lọ mólógì ni wá. Guys, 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 these guys are full-time waste of time. Full-time waste of time. Because if they're not full-time waste of time, wọn ní lọ mú àwọn dogs wọn wá. Kó wá bá Ìgbòho dogs. They should have clearly come up with somebody, not dogs. Because I don't understand. I don't understand.
Why will you go and bring dogs? Even if you bring dogs, it would have been better. I think I'm going to close some of these resources. I'm running out of resources, so I'm going to have to close some few things on this system. Babaláwo wọn ó ti jẹ èèwọ̀, ó ti wá fáwọn náà lè wọ̀. Ok, maybe èṣù ló ń ṣiṣẹ́ ń bẹ̀, maybe wọ́n ti bẹ èṣù sí wọn, wọ́n á ṣe mistake. I hope from today they will learn, because next time anything come to that, anything come close to that happens, those involved will never be able to take off their clothes again. I can assure you. Ah, Peter George ń kọ́ Yorùbá o. Ta ni fẹ́ gbéná wojú ẹ̀ kó Peter George ń kọ́ Yorùbá ẹ̀ bàbá. Ah. Oh my God. Oh my God. That was a fantastic day for us, man. They completely useless themselves and messed themselves up. Because that's exactly what happened. So that's by the way. Let's go to the real story, guys. Today, Osha went to go and settle this cause and planning of how to fix all this nonsense they were doing once and for all. And that is why they did that. Let me show you a picture. The meeting where it was going. And this is the picture of where he was going today when the unfaithful incidents that they are very, very lucky to have come out of it alive when it happens. So I'm gonna read from left to right, like they always do. The first person in that picture, the gentleman wearing the white or the cream and the brown art to it with a black face mask and glasses, is Mogaji Gboyega Adejumo. Voice of reasoning, publicity man. And next to him is Chief Okunowo. And the next gentleman in white guinea, properly Yoruba, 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 properly Yoruba man, is Jabele. The next one is Pa Ayo Adebanjo. And the next one in the middle, right in the middle, with another Yoruba attire, is Chief Sunday Igboho. And next to him is AIG Tunde Alapini, retired. And then we have Yinka Odumakin. The gentleman that I can see his hand there, his picture is not showing properly, is Shola Lawal. If I didn't crop it that way, they will go funny. That's why I have to expand it this way to make sure. Can you see how important this meeting is going? And then after leaving there, they went to go and see Iba Ààrẹ Ọ̀nà Kakanfò, Iba Gani Adams, on how to work things out. Because I told you a lot of things are happening in the background. There's so many parabolation that's going on in the background. And they definitely know there's a big problem to come. And this is what they could do. This is how they could work it out. We can't deal with time wasters. We can't deal, they time wasters. Ẹ mọ̀ nǹkan tó ń sọ nílé wọn lára ẹ̀, wọ́n kọrin nígbà tó dé àwọn Operation Burst yẹn, nígbà tó dé ibi tó ń lọ padà, èèyàn kan ní wọ́n á fún wọn ṣe ẹ̀pẹ́ ẹ̀yìn ẹ̀ kéré, ẹ lọ fọ́ǹbù gangan. Ó ní ẹ̀mọ́ ní sẹ́kẹ́ máa kọ́ ni. Wọ́n ní ikú tó yẹ kó bẹ́ wọn lórí tó bá ṣí wọn ní fìlà àníkan máa dúpẹ́. One of them was telling one of the Operation Burst guys, "You guys are very lucky because Sunday Igboho has nothing to do with you." Ẹ̀yin ẹ kéré bàjẹ́. It's got Absolutely nothing to do with you. So why did you go and get involved? If the guy curse you or do anything wrong to you, then you will have been on your own. Kò lè yé wọn rárá o, kò lè yé wọn. Gbogbo orin tẹ́ bá kọ lálẹ́ màá máa kọ síta. It's a good news because we are going in the right direction. We are going right in the right. I keep telling you guys every day, things are working hard for us. Things are working really good for us. Wọ́n tún wá lọ ti bíríìjì Òkè Ọya pé gbogbo tíra tó wá kó ń jẹ kó wá tán bá. You're doing us a favor, mate. A big favor. A very big favor. Ata tẹ́tí akẹlẹbẹ sí. Abẹ́rẹ́ ọ̀pá àmọ́ ni. Ata ẹ tòmátò tẹ́tí akẹlẹbẹ sórí ẹ̀. Tẹ́lómi sì tọ̀ sórí ẹ̀. I don't understand. Yeah, he has to attend his meeting. Guys, I don't want you to condemn anybody. Ajayi Joel, please delete that comment. I don't want you to condemn anybody because you don't know what everybody is doing in the background. Please, we want to bring more people into this agitation, and the only way we could do them is to show them love, especially if they're not antagonizing us. And you don't even know who's antagonizing and who is for us, unless you know the core, unless you know the real. Thank you, bro. Joel, I just love you. I love you with all my heart. Seriously, I love you. You see, these are real bona fide Yoruba people that take instructions. I want to appreciate you for doing that for me. I sincerely put my hand to my chest and say, bro, thank you very much. I really appreciate that. I really, really appreciate that. I owe you one. Phone me after the show. Joe, I definitely owe you something for that. We need to show a lot of people more love. Because I live back in especially bring all the people that are outside. We can't force them in. We can't. And we can't curse them in. But with love, with a lot of deliberation, common sense, we talk with common sense. And this will bring more people in. We can't keep cursing people and think people will join us. No, that's not how to do it. You want them to come and join you, you have to give them good facts. You have to give them good point. Why they should leave what they believe in to come and join what you and I believe in. And because they're not looking from our own point of view, it doesn't mean they're completely foolish. They might be a little bit foolish, but it doesn't mean they're completely foolish. I want to thank everybody. Confusion, confusion, confusions. In our enemy's camp, not in our camp. Àjẹkún ìyà ní ọjẹ ẹni tó bá ẹni tí ò dé ní nà tó ń dènà dé ní àjẹkún ìyà ní ọjẹ. Ani, you know what I said? Wọ́n need láti. Thank you. Wọ́n ní láti lọ ṣe photocopy wa because wọ́n pọ̀ tó. Wọ́n tí pọ̀ tó. Abẹ́ ẹ̀ mọ ọkùnrin Yorùbá mà ní ẹ wo ọkùnrin Yorùbá iná pitì ní òòṣà. Ọkùnrin Yorùbá iná pitì ní òòṣà. Èèyàn kan fara lọ iná pitì ní òòṣà fúnra rẹ̀. Èèyàn kan fara lọ dènà dé. Waste of time. Waste of time, waste of effort, waste of resources. Ṣẹ̀san Ìwàlóye. Ó dàbí pé mo ti rorúkọ yẹn. Ṣẹ̀san, you are not new. I think I've seen your name before. I want to thank everybody that's joined this broadcast today. I really appreciate you. I show you love, show me love too. Show everybody, whether they are part of us, whether they are not part of us.
Show them love. We can rein them in the way we talk to them. We can rein them in the way we approach them. We can rein them in. We cannot approach somebody jàgídíjàgan and think they're gonna join you. Eh? Ah, fún wọn lóúnjẹ náà, wọn ò dẹ̀ jẹ lábẹ́ wa. So how could we force them to join us? We can't force anybody to join this agitation, because even if we force them to join this agitation, they're gonna mess it up. So we're not gonna force anybody. We're just gonna explain things to them. Give me your point, I give you my point. Give me your point, I give you my point. The last time I spoke to my brother, Dele Farotimi, on the platform, he started having a rethink because I let him have his own point. I gave him my point. I didn't condemn him because he hasn't done anything for me to condemn him. That's what he believed in at that time. And what he believed in and what we believe in is not far in between. It's not far. It's not much gap between them. He said the 1999 Constitution is not going to work. We have to go back to where we are before, or we leave. And this is all these people, this is what they believe. And there's a lot of common sense in what is happening today, because I could see a green light at the end of the tunnel. The way things are happening, the way things are going, the way we're doing things, we're doing things diplomatically with a lot of common sense. Yorùbá gbọ́n, Yorùbá ní ọpọlọ, Yorùbá ò dẹ̀ kí ọpọlọ, Yorùbá ò dẹ̀ dọ̀bálẹ̀, Yorùbá ò dẹ̀ kí ń da ọpọlọ wọn sínú odó kan máa gún. Yoruba people are very, very excellent when it comes to fixing things. And we're gonna fix this without loss of life, with not much loss of life. Yes, some people are still gonna die, which is going to be very shameful because these idiots are not gonna stop killing. But the earlier we resolve it, the better, so that they don't kill our people anymore. Yes, they can reason. If I come to you and say this thing is white, there might be a reason for me to say it's white. You understand? Because if I show you, what can I show you? If I show you that and say that is white, because on your side is white, but on my side it's not white. So I won't say they're not reasoning, because they might think we're not reasoning too. We're not reasoning. They can say that too. But we have to be able to have a decent conversation, a decent conversation without causing argument, abusive, without not being abusive, without not being silly to one another, without not trampling on your belief, on what you believe. Because I watched a clip today, and the person said, you know what you need to do? When you want to argue about something, take that thing you want to argue about, put it up there, and argue about it. Don't argue with the person or the person arguing with you, because that way you're gonna make enemies. But both of you should make enemy with what you're arguing with. And it makes a lot of sense, because what we're arguing about is this stupidity country called Nigeria. That is what brings argument between us. Remember, we are both Yorubas. Ọmọ Yorùbá làwa méjì. And we're Yoruba before we became Nigerian. If you want me to say that again, I'll say that again, because some people will say you were born into Nigeria. Yeah, before I was born, I wasn't existing. But my parents are Yoruba. And because my parents are Yoruba, automatically I'm Yoruba before I was born. And some few weeks before I was born, if my mother decided to carry my belly and take it to another country and give back to me in Togo, then I wasn't born in Nigeria. But I'm still a Yoruba. They can't take the Yoruba-ness out of me. I'm going to open the line for about half an hour so that I can have your opinion and we can talk about this in a lovely way, especially how we need to show more people love to take us to the promised land. Not antagonizing them, not abusing them, not cursing them. Again, the good news I have for you again is that T-shirts are now available. Made in England, Oduduwa shirts are now available in Nigeria. Hey! The first consignment gets to Nigeria. When are we going to deal with Adeyinka? What do you need to deal with Adeyinka grandson for? Why? We don't need that. Do you know he said I'm Igbo? And I didn't fight him. So why do we need to deal with him? Remember, Adeyinka grandson is Yoruba. He focused on what he believes in. Let's focus on what we believe in and take it forward. Gbogbo ajá tó bá ń gbóyàn, téèyàn bá ń lọ bìkan, téèyàn bá ń jùkò fún, tó ń dúró, tó ń mú èkó, tó ń lẹ́kọ̀ọ́ málágbá, tó ń lẹ́kọ̀ọ́ májá nítorí pé wọ́n ń gbó ẹ lọ́nà, you're not gonna get to where you're going to. Let Adeyinka be doing what he likes to do and enjoy doing. Remember, some of the things Adeyinka is saying has a lot of sense. Look at his statistics. Look at how he breaks statistics and all those information down. Yes, that's what he believes in. But what we believe in is Yoruba nation. And that's what we're going to carry. I want you to look at it this way. Everything is relevant. Every other thing is irrelevant. The only thing that's relevant is Yoruba nation. Any other thing, I don't want to know. The only thing I carry on my head is Yoruba nation. Any other thing, I don't give a toss. I don't give a damn. The only thing that is in this coconut head, the only thing in this coconut head is Oduduwa nation. Nothing more. Nothing less, nothing more. No, they can play a good part as well when they get to understand what we're doing. Because when we get Oduduwa nation, we can't kick them out. We can't kick them. They're part of Yoruba. We can't kick them out. You understand? And no matter what we do, they're still going to live in there with us. No matter what you do, you can't say they're not Yoruba anymore. They're Yoruba. So we just have to try and accommodate them, reason with them, and let them reason with us. You know, Jehovah Witness, when they come to your door, you can abuse them. They don't abuse you back. They come back another day. Until after some time, when they keep showing you love and love and love and love, they win your heart over. That is the strategy we need to use. Awareness and love. Awareness and love. The Kakanfo meeting, what you send me is, I don't think it's that Kakanfo meeting. Yes, they haven't Kakanfo meeting now. The images of Kakanfo meeting has just been sent to me. So, I don't know what we're going to do. The only thing we could do is, can you see how important today is? Can you see how lovely today is? Can you see how wonderful today is? I told you I'm going to deliver a news. And we managed to do. With your help, we pull the string and the string pull with us. And the string expand. You know when you have a good car and you want to race, you just put your foot down and the car responds to you. That means you have a good car. Same thing. When we have good information, fantastic information, and we press the pedal and we get response. That is fantastic. Maybe I need to show you this one to appreciate what I've been saying for the last few months about what is going on, about what is happening. You need to appreciate these people. You need to thank God for their life. You need to give glory to God that is making all these things work out for us in an amicable way, in a way that will preserve life and property of our people. I'm sure you know how much money each one of us has spent on Nigeria. In Yoruba land. Have a look at this picture quickly. What do you see? Big news! Bam! Mr. Thomas of Heritage Television. Well done, all the agitators that facilitate this. This is not my string. This is all the agitator string. We pull all this together by ourselves. You know what? We just preach love. I'm telling you one thing. I don't beat around the bush. I always like to come with facts, with figures, with reality. Show proof, show me proof, show me proof. Okay. Who is that other moderator? Another moderator just handled something. Nuruddin Nidosumu. Who's that Nuru there that has my name? Okay, I think people want to talk. I will let people talk for some few minutes. Hello, Uncle, are you getting involved with my program or you're calling me for something else?
For your program, I love it. I'm calling from US.
Thank you very much, sir. What's your opinion, sir?
My name is Gabriel Adegbola. Baba.
Yes, sir.
Ọmọ ìlú òkè ni mí.
Ibo ni lókè wà?
Nígbà Àgbẹ̀kọ̀yà.
Sir, ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù, ẹ ní sùúrù sir, ibo ni lókè wà?
Ah, ọmọ òkè wo lèmi, ọmọ òdìkọ́ àgọ́ ni mí.
Ọmọ Odùduwà, ọmọ Odùduwà ni yín.
Ọmọ odù tó dá wà ní mí.
Ẹ fire on, sir, ẹ fire on.
Ọmọ odù tó dá wà ní mí o, ló tún bá bínú sí mi.
Láíláí, ọmọ mi lè bínú sí ọmọ Yorùbá kankan mọ́. Mo ti ṣe rí njọ́ kan tí wọ́n reprimand me. The people on the show call me and say, "You can't do that. You cannot do that. You have to respect everybody that come on your show." And I say, "I'm sorry, sir. I'm sorry, sir." And I can see a lot of sense in what the gentleman was saying. That day I was wrong. I was totally wrong. I cannot say I'm right when I'm wrong. You understand? And because this man called me and tell me up with love, it makes a lot of sense. So everyone that doesn't join us, that's not joining, that hasn't joined us, we have to start showing them love and reprimanding them and telling them the truth with love.
That's
And maybe they're gonna accept us. Baba Egbon Sokesa.
Irú ohun tó ṣẹlẹ̀ sí Sunday lòdì da àtàwọn ẹgbẹ́. Téèyàn ò bá jálu omi, bàbá, kì í mọ̀ pé òun mòdò wẹ̀. Sunday mo ti pè é lè ní ó ṣe mistake díẹ̀ ni. Mistake tó ṣe ni pé nílùú òkè àwa máa mú ìgbà dítàbó òka á fi nà án. Ní Chicago, àwọn ẹyìn ẹ kíní báwo ló ṣe wọ̀lú yìí máa wá bá wa ńlé. Nígbà wọn ti nà wọ́n lò kátà hàn wọ́n yọ láti ìgbà yẹn, gbogbo ayé ló ń gbọ́ mi báyìí. Kò sí bàbá ẹyìn imi tó tún lè wọlé kíní kankan mọ́. Ẹ ṣe, mo dúpẹ́, ẹ kú atótónu. Ẹ ò ní ṣe é lásán.
Àmín.
Tí ojúmọ́ bá mọ́ lágbára Elédùà, á mọ́ tòun tògo. Ní agbára Olódùmarè, ilẹ̀ kan kì í ṣú kó má mọ́, ilẹ̀ wa ti mọ́, ilé yá.
Àmín, ilé yá.
Ọ̀fẹ́ láti ṣe Ọlọ́run Olódùmarè. Láti ṣe àwọn tó ní ilé ayé.
Ẹ ṣé sir. Ẹ ṣé sir.
Láti ṣe Oòduà. Ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Thank you very much.
Ẹ ṣé, Ọlọ́run wà pẹ̀lú yín o.
Thank you, sir. Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé o.
Thank you.
Thank you, sir.
Before we take the next call, everybody that's watching on Twitter and Periscope, please come onto YouTube. I'm going to close the Twitter because it's making it to buffer. It's causing some buffering. So everybody that's watching on Twitter and Periscope, please come off to YouTube and let's watch it on YouTube. Bàbá mi, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́, ẹ káalẹ́ sà, ẹ káalẹ́ mà.
Hello sir, ẹ kálẹ́ o.
Mummy wa, ẹ ǹlẹ́ ń bẹ̀ wọn.
Yes sir, ẹ kú iṣẹ́ sir.
Ẹ kú déédéé wòye o.
Yes sir.
Ó yá, gbọ́ yín. Ẹ tọ́nà ẹ̀ dáhùn lọ́dọ̀ yín díẹ̀ ká lè máa gbọ́ra wa yé dáadáa.
Ẹ jọ sir, nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ ni pé inú mi dùn pé ṣe show ẹ picture. Hello sir.
Mo gbọ́ yín, ẹ tọ́nà ẹ̀ dáhùn, ẹ má gbọ́ lọ́dọ̀ yín mọ́, ẹ má gbọ́ lórí fóònù yín báyìí.
Hello, sir.
À ń gbọ́ yín dédé. Ẹ go on, ma.
Sorry, sir, picture tẹ́tọ́ lé ní fún ti bàbá Adébánjọ, àwọn Afẹ́nifẹ́re àti ti Gani Adams. Mo really wà happy pẹ̀lú ẹ̀, sir. Nǹkan tí mo fẹ́ contribute ni.
Ok, ẹ ṣé mà, ẹ ṣé, adúpẹ́ o.
Yes, sir.
Ọlọ́run á dúró tì yín.
Ẹ ní láti jẹ́ ká mobilize àwọn people yìí náà, sir. Bó ṣe mọ́tò náà máa ní ìdíkà fún wọn.
Àwọn kan ti ń ṣe, mà.
Because mo ti ń rò láti bí ọjọ́ 3 kó tó dà pé mo rí lé ní, I was so happy.
Ok, because èmi náà sọ, èmi àti wọ́n discuss ẹ̀. Ah, nǹkan táwọn kan tiẹ̀ need, nǹkan táwọn need kì í ṣe mọ́tò làwọn need, ìrèké làwọn need. Ẹni tó bá fẹ́ ṣe yẹn, ẹ jẹ́ kí n gbọ́, màá link yín mọ́ pọ̀ mọ́ ẹni tó máa coordinate ẹ̀. I cannot coordinate everything, but I can link you up with some people who can coordinate that. Ọlọ́run á gbà fún wa. Ẹ jẹ́ kí n filẹ̀ mà, mo dú ẹ bá sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Because ọwọ́ tí ń kọwọ́ nísìnyí báyìí, I'm really happy because a lè ta ẹnì Daddy Ìgbòho nìkan ò lè ṣe gbogbo kíní bó ṣe wà, sir.
Mummy.
So come láti join hand together ni it's a very good step, sir. God bless you.
Mummy, ọwọ́ ṣẹ̀ṣẹ̀ kan wọ́n máa ọwọ́ ti kan wọ́n tipẹ́tipẹ́, àkànṣọ síta ni. Ọwọ́ ti kan wọ́n as far back as October last year, bọ́ àkànṣọ síta ni. Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé gan ni màá, mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín. God bless you, ma.
Thank you, sir.
Bye bye. Ah, ṣé ẹ mọ̀ pé mo máa ń sọ kinní kan, máa ní ọgbọ́n ló gbà, ọgbọ́n ló gbà, ọgbọ́n ló gbà, ọgbọ́n ló gbà. Ọgbọ́n tó dẹ̀ gbà yẹn, ọgbọ́n yẹn, Ọlọ́run á túbọ̀ máa fún wa, Ọlọ́run á túbọ̀ máa bá a ṣe. Bàbá mi, ẹ gbóhùn sókè, ẹ wà lórí ètò. Kí ló kọ́ yín àti bí tẹ́ ti ń pè? Hello, sir. Ẹ gbóhùn sókè, sir.
Ẹ káalẹ́ sà o.
Ẹ káalẹ́ sà o.
Àjíǹde ara máa jẹ́ o, odò àgbèwá o.
Àmín, àṣẹ Èdùmàrè.
À á ṣàṣeyọrí o. Gbogbo àwa táwa Spain náà ni à ń fàdúrà ránṣẹ́ sí yín pẹ̀lú ògo Ọlọ́run.
Àwa náà ní ìdádúrà wa bọ̀. Oòduà ní ilé Oòduà ní kẹ́ máa fàdúrà, jẹ́ ká máa fàdúrà yẹn ràn lọ́wọ́ jù.
Pẹ̀lú ògo Ọlọ́run àti pé sí iléeṣẹ́ yín náà ni èyí tẹ̀ ń ṣe yìí, bàbá Ìgbòho gan máa ń sọ wípé ká dúpẹ́ lọ́wọ́ àwọn tó wà ní diaspora. A gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà. Káwọn ti Nàìjíríà náà ṣe ń dúpẹ́, làwa náà ń dúpẹ́ lọ́wọ́ wọn. Kí wàá ní kókó ọ̀rọ̀ tèmi tẹ̀ fẹ́ sọ fún yín ní sà, tèmi fẹ́ àwọn daddy tó kọ́kọ́ pè yẹn ni mo fẹ́ pè sákèésì.
Bẹ́ẹ̀ni sà.
Ó dàbí pé wọn ò mọ bàbá Ìgbòho. Mo fẹ́ rán wọn létí ìkọ̀kọ̀ tó ṣẹlẹ̀ sí inspector kan ní Ìgbòho. Inspector yẹn ò lè sùn, ó fi bàbá lálàá mọ́júmọ́ ni, àfìgbà tó lọ bẹ̀bẹ̀. Bàbá, ẹ bá mi sọ fún wọn kọ́kọ́ wákàtí yìí lẹ̀, gbogbo àwọn tó ń dá bàbá Ìgbòho lọ́nà, wọn ò lè sùn mọ́júmọ́, wọ́n máa fi wọ́n lálàá ni.
Àmín.
Àfi kọ́ lọ túbá. Àfi kọ́ lọ túbá. Oòduà gbè wá.
Àmín, àṣẹ Èdùmàrè.
So mo kàn ní èmi náà ní pé kí n kí yín ni o.
Ẹ ṣé sà, mo dúpẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Mo dúpẹ́ o. Ọlọ́run á dúró tì yín o.
Oòduà gbè wá o, adélẹ̀ lérí sá o.
Àmín, àṣẹ Èdùmàrè. Thank you. Ẹ ṣé sà, bye bye sà.
Ọ̀dà sà.
Bye bye. Gbogbo bí a ṣe máa rìn, gbogbo bá ṣe máa rìn, nítorí road map tí wọ́n ní, ibi tó dé kò ṣeé máa tú síta ni. Ibi tí road map yẹn ti dé, mo mọ̀ bẹ́ẹ̀, mo dẹ̀ rí ibi tó ti dé yẹn. Ó máa ń jẹ́ kínú mi dùn ni, ó máa ń fi mí lọ́kàn balẹ̀. Bàbá, ẹ wà lórí tẹ̀gbọ́n sókè sà.
Bàbá Heritage, ẹ kú
Yes sir, àjọ ń ṣe ni o.
Ẹ sọ bẹ́ẹ̀, ẹ dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹ ní a máa rí nǹkan kan.
Ọlọ́run ló máa ń sọ bẹ́ẹ̀ tó máa ń rí bẹ́ẹ̀ sà, kì í ṣe ènìyàn.
Ẹ mọ nǹkan tó hápò tó wáyé pé ẹnìkan wà lẹ́gbẹ̀ẹ́ mi ni, ó máa béèrè pé kí ló ń ṣe mí. Níṣẹ́ ni mo kàn ń rẹ́rìn bí ẹni pé ẹni kára ẹ̀ ò yá lómi kàn.
No, ẹ̀rín rẹ́rìn bí ìgbà tẹ́ ń bá girlfriend yín sọ̀rọ̀, tẹ́ ń parọ́ fún girlfriend yín.
Honestly, mo kàn ń wo picture tẹ́ ìṣó ẹ̀ ní kámi ni. I'm so happy. Ọlọ́run lè mọ̀ rẹ̀ á máa fún yín ṣe.
A máa fún wa ṣe. Ọlọ́run ẹ̀dùn máa fún gbogbo wa ṣe. Ṣé ìmọ̀ pé èmi nìkan kọ́, èmi nìkan kọ́, gbogbo àwa agitator là ń ṣe iṣẹ́ yìí, so gbogbo wa lọ́lọ́run máa fún ṣe.
Fún wa ṣe. Bẹ́ẹ̀ ni, mo ń gbàdúrà, mo dẹ̀ ń gbàwẹ̀, lágbára Ọlọ́run ó máa bọ́ sí nǹkan tá à ń fẹ́. Mo sọ, mo dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan sí i, ohun ìjà tó bára láti fipá wa jà, ó máa dojú ẹ̀kọ́ ra wọn ni.
Àmín, àmín.
Lágbára Ọlọ́run, ó máa ṣera wọn fúnra wọn ni.
Àmín.
Baba Heritage, I love you, thank you.
Thank you, my brother, and thank you always for being there for us. Yeah?
Yorùbá nation.
Thank you. Amen. Amen.
Thank you, sir. Yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Ẹni tó wà lórí ìkànnà, ẹ ti wà lórí ètò, ẹ gbóhùn sókè.
Sà. Ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ máa. Ẹ jọ̀ọ́, àwọn tó bá ń pè wọlé, ẹ máa yí kíní yín sílẹ̀ kẹ́ tó pè so that ó máa make it easy. Tẹ bá ń pè wọlé, tẹ bá tún gbọ́ lórí rédíò, lórí kíní yín, kò ní dàbí pé kẹ́ ẹ gbọ́ direct látọ̀dọ̀ mi. Bàbá wa tó pè wọlé, ẹ gbóhùn sókè, orúkọ yín àti bí ẹ ń pè sà. Hello, sir.
Hello, ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú ètò sà.
Yes, sir.
Hello.
Hello, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín yékéyéké. Àǹtí mi, mo mú orúkọ yín, mo dá orúkọ yín mọ̀. Ẹ gbóhùn sókè, ẹ wà lórí ètò.
Hello.
Ẹ kálẹ́ sà.
Ẹ kú iṣẹ́.
Ẹ hold on, sir. Ẹ hold on, sir. Please, as soon as I answer your phone, ẹ bá mi yí rédíò yín sílẹ̀ so that mi ni máa tún máa gbọ́ra mi. Ẹ jọ̀ọ́, mo fẹ́, I want to talk to as many of my fans today. I want to talk to as many of you guys today because you are lovely people. Thank you for your support. Thank you for being there. Thank you for showing love to Yoruba Nation, and thank you for following this program. Please don't follow Heritage alone. Follow all the agitators, everybody that's fighting for Yoruba. Bàbá, ẹ gbóhùn sókè, mo ti padà wá báyìí sà.
Ok sir, ẹ jọ, ẹ kú iṣẹ́ gbogbo. Ọlọ́run á túbọ̀ máa fún yín ní okun àti agbára láti lè máa ṣiṣẹ́ tẹ̀ ṣe.
Àmín.
Ẹ Animasa ló ń pè láti US.
Mo orúkọ yín.
Ok sir, kí ni Operation Burst? Kí ni? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, kí n tó proceed, kí ló mean?
Operation Burst làwọn tó máa ń lọ antagonize àwọn tó bá ń ṣe dánàdánà lọ́nà, tó máa ń lọ burst wọn. It belongs to Oyo State. It's an Oyo State project. Makinde front it pé, okay, this is what we want to do. Any information tó bá gbọ́ pé ó lè wà níbí kan, ẹ jẹ́ ká lọ burst wọn níbẹ̀. It doesn't mean pé they performing or they not performing, right? But how many olè not lọ burst, I don't know. I don't have their statistics. But I believe it's a good initiative, but they pick up the wrong meat. Ẹ máa sọ ẹ sọ.
Ok, so gẹ́gẹ́ tó ẹ̀ ṣẹ́rí kankan, mo fẹ́ pe àkíyèsí sí mi mọ̀ bóyá bẹ́ẹ̀mi ṣe ń rò ó bí àbí ohun tí mo rí bí gbogbo wa náà ṣe rí nìyẹn. Ṣe rántí pé ńgbà tí Buhari tí ó gbé tó ń introduce policy Ruga àti ìmí, ìgbà tí àwọn èyí tí a gbà, ṣé ẹ̀yin ò rò wípé bóyá yẹn ni ó fà á láti máa wá fi threatening, ṣe mọ̀, máa victimize, pé by the time tó bá victimize gbogbo wọn, wọ́n máa padà wá gba ohun tó ń fẹ́? Ẹ̀yin ò rò bẹ́ẹ̀ ni?
Ẹ ṣáájú ẹni tí ẹrù lè bà sà.
Àtọ̀ àtọ̀.
So tán bá kàn ti ẹ̀rù bẹ́ẹ̀, ó yẹ kó yé wọn lẹ́yìn pé ẹ̀rù lè ba ẹ̀rù òbodò ni wá.
Ok, torí nǹkan tẹ́mi kọ̀ rí ni pé mo rí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó president tó jẹ́ President Buhari, ó mọ̀ sí, ó mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Sọ́dọ̀ mi ti yé yín, because mi ò mọ bí apèyàn president Nàìjíríà.
Ẹ jẹ́ kí n correct narrative yìí mẹ́yẹn sà. Buhari kọ́ ló ń rule Nàìjíríà nísìnyí, nítorí pé Buhari ò gbọ́n mọ́, ó ti di ọmọ kékeré, ó ti di ọ̀dẹ̀, ó ní dementia, kò ní ọpọlọ kankan lórí mọ́. Ṣé yẹ yín? That is why Buhari can never come out. Ẹ bá wo before the 2019 election, nígbà tó ń lọ ṣe debate, right, everything they asking him, he has to ask the vice president about it because he can't remember anything.
Yes, sir. Point kan lẹ́yìn tó make yẹn, ó dà pé ó dàbí bẹ́ẹ̀ ló máa rí, bẹ́ẹ̀ ló rí lóòótọ́ o, torí ó kàn yà mí lẹ́nu ni, because like Nàìjíríà kò wà bí ẹni tí ó lò lórí ń sìn ni.
But Buhari is, it doesn't mean that Buhari is a good person. He's a bad person still.
Ok, mo agree, mo agree, sir. Well, Ọlọ́run á jẹ́ á gbé wa délẹ̀ lérí. Ìyẹn ni mo kàn ní pé kí n contribute.
Yeah. Ẹ ṣé sir, mo dúpẹ́ sir.
Ẹ ṣé gan ni, sir.
Ẹ ṣé, God bless you. Thank you. Bye bye.
Yes, sir. Yes, sir.
Gbogbo wa fẹ́ lọ sílẹ̀ ìlérí, but the funniest thing ni pé you are not supporting this program enough. Look how many people are on this program: 800 people and 146 like. Maybe we have some Fulani watching this program now. That's why they're not liking it, because if it's Fulani, they won't like it, obviously. So if it's not Fulani, we have, if you don't have 300 or 600 Fulani on the program, please like it. Let's see it fly up. Bàbá wa, ẹ ti wà lórí ètò ẹgbẹ́. Oh, I love this. I love this. Your T-shirt is blinking, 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 sir. Ẹgbọ́n sókè, ẹ ti wà lórí ètò, sir.
Odùduwà gbè wá.
Àmín, àṣẹ Èdùmàrè.
Odùduwà gbé gbogbo àwa tá a bá wà lẹ́yìn iṣẹ́ tí olóyè Chief Ìgbòho tó ń ṣe. Odùduwà gbè wọ́n, á gbé gbogbo wa náà.
Àmín, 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 àmín.
Ẹ ṣe rí ohun tí mo fẹ́ ṣe ní tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé kí olóyè àtàwọn èèyàn ẹ̀ àti gbogbo ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ atótónu, ẹ má bẹ̀rù, ẹ má fòyà, nítorí pọ́wọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé báyìí, ààrẹ ẹ̀ ni ó fi nà.
Báwa báwa báwa, ọmọ sọ lábẹ́òkúta sà.
Bẹ́ẹ̀ ni, ṣe rí, ẹnìkan ò lè mí kùkùté o. Ẹni tó bá ti mí kùkùté, ara ẹ̀ ló mí.
Ẹ gbọ́ ní tí wàá rí sàkó ni ẹni mi kùkùté, ara rẹ̀ ló mi.
Bẹ́ẹ̀ni, òótọ́ ọ̀rọ̀ ni. Ẹ ṣe rí, àwọn kan wà láàrin àwọn ọmọ Odùduwà tó jẹ́ pé wọ́n yìí ń doubt pé ǹjẹ́ Odùduwà yìí, Yorùbá nation, ǹjẹ́ yóò ṣeé ṣe? I so much love it nígbà tẹ́ni ká fìfẹ́ máa bá gbogbo àwọn èèyàn ṣe pọ̀, àwọn tí ò tí ì ṣe, ká fìfẹ́ bá wọn rìn, ká fìfẹ́ bá wọn sọ̀rọ̀, bóyá bó pẹ́, àánú ó darapọ̀ ni. Nǹkan kan tó kàn wá ṣẹlẹ̀ tèmi fẹ́ kí a ṣe gẹ́gẹ́ bí Yorùbá, ẹ ti sọmọ́rọ̀ lẹ́ẹ̀kan, ẹ ò ní sọ tán.
Àmín.
Ẹ ní à ń wá ìrèké, àwọn tó bá dẹ̀ lágbára láti ṣe. Ṣé rí, mo fẹ́ kí ọ̀rọ̀ yẹn ká má sọ lọ́rọ̀ òyìnbó mọ́, bó bá jẹ́ Yorùbá ká máa sọ. Àwọn tó bá lágbára ẹ̀, ká wá bí wọ́n ṣe ràn wá lọ́wọ́ lórí ẹ̀, nítorí ìdí méjì pàtàkì ni o. Àkọ́kọ́, ṣe rí, tá a bá ní Nigeria military, kò sí Nigeria military o, Northern military ló wà.
Boko Haram military sir, Boko Haram military.
Boko Haram military, kò sí Nigeria sójà o. Boko Haram sójà ló wà o.
Bẹ́ẹ̀ni sir.
Àbí inú Nigeria sójà, tí northern bá jẹ́ 80%, tí Yíbò àti Yorùbá bá mú 20% tó kù, ṣé àwa ní sójà nìyẹn? A dẹ̀ lè fẹ́ dáwọ́lé nǹkan tí Chief Olóyè Sunday Igboho gbé kalẹ̀ yìí láì jẹ́ pé rèké wà o. Àwọn àgbààgbà, àwọn àgbà wa, àwọn olówó wa, ẹ àánú wọn ló dẹ̀ ṣe mí o, nítorí pé tí dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ tó bá já lulẹ̀, olówó tó kọ̀ tí ò dá sí ń sìn kò mọ̀ pé yóò kàn òun, yóò kàn délé òní.
Bẹ́ẹ̀ni.
Ẹ wọ́n máa ń sọ kinní kan ládùúgbò mi sà, ṣe rí olówó tó kàn ń hábọ̀ owó ara ẹ̀ tó ń kó pamọ́, ṣé kò mọ̀ pé tó bá yá, àwọn olòṣì àdúgbò ẹ̀ tí ò tọ́jú náà ní ó fọ gbogbo ilé tó lóun gbójúlé? Àwọn tó bá ní owó yẹn lọ́wọ́ sí tí ò fi ran Odùduwà nation lọ́wọ́, ká lè ní gbogbo resources tá a bá ní, dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ yìí ń bọ̀ wá kàn wọ́n, ibo ni wọ́n wàá sá pamọ́ sí? Torí Boko Northern Nàìjíríà ò ní gbà wọ́n, wọn ò lè sá lọ north mọ́. Bẹ́ẹ̀ ni wọn ò ní lè sá lọ ilẹ̀ Ìgbò. Ilẹ̀ Yorùbá yìí náà ni wọ́n fẹ́ sá pamọ́ sí. Ibo náà wọ́n fẹ́ fojú sí lásìkò náà bá tó? Tó bá ṣe ń ṣe níwọ̀nba ọgbọ́n tèmi sà, bóyá ẹ̀yin tẹ́ ń bá wa polówó atótónu lórí ọ̀rọ̀ Odùduwà, Olúwa máa fún yín ṣe o.
Àmín.
Tí wọ́n bá lè wá ìgbìmọ̀ kan tó lè lọ máa bá wa rí àwọn olówó yìí láti lè máa bá wọn sọ̀rọ̀ lórí resources tá a fẹ́. Ṣé rí bí olóyè Sunday Igboho ṣe ń gbé tiẹ̀ lọ lápá kan, ó yẹ káwọn kan náà tún wà tí wọ́n lè máa ṣètò àwọn resources nígbà tí kinní bá pick up tán.
Bẹ́ẹ̀ni sà.
Ìbẹ̀rẹ̀ láàmọ̀, kò sẹ́dá kan tó lè sọ pé bí báyìí ni ó já sí. Ìgbà tí ò dẹ̀ tí ò sí go back inú ọ̀rọ̀ tá a ti bẹ̀rẹ̀ yìí, lágbára ṣe Èdùmàrè, Odùduwà ó ràn wá lọ, we will be moving forward.
Àmín.
So while we are moving forward, sir, we need resources.
True.
Àtúnwá mo fẹ́ káwọn àgbààgbà kan tí wọ́n bá lè ṣe, àwọn tó ń gbọ́ mi lálẹ́ yìí, kí wọ́n wò báwo la ṣe lè dá kọ́lẹ́ẹ̀jì kan sílẹ̀, kákàn pé nílé ìwé kan tí wọ́n ti máa kọ́ àwọn military, àwọn ọmọ ọ̀dọ́ wa, kákàn máa kọ́ wọn bí wọ́n ṣe lè lo ìrèké, bí wọ́n ṣe lè lo àwọn nǹkan kọ̀ọ̀kan, ọgbọ́n táwọn lè
Ẹ jẹ́ ká sọ lè later sà, ẹ jẹ́ ká sọ lè later, nítorí pé nǹkan tí mo sọ bẹ́ẹ̀ ni pé oríṣiríṣi nǹkan la fẹ́ ṣe, oríṣiríṣi ìgbésẹ̀ là ń gbé, ṣùgbọ́n ó ní bá a ṣe lè ṣe, ó ní bá a ṣe lè gbé.
Ọlọ́run á gbà fún wa, sir. Ẹ lè pè mí later lẹ́yìn ètò, sir. I really appreciate you, sir.
Ó dà.
Thank you very much. Yeah.
Ó dà.
Thank you.
Olúwa máa fún iṣẹ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè. Thank you. Ẹ káalẹ́, ẹ̀yin tèmi. Ẹ káalẹ́ o. Ah, ẹni ẹ ń pè láti orílẹ̀-èdè location 419 náà ti ń pè, ṣùgbọ́n kọ́ ni ò wọlé. Ọlọ́run á dìwà mú, Ọlọ́run á kọjú sí wa, á ṣe wá lóore. Síbẹ̀síbẹ̀, èèyàn bíi 1,000 ló ń wò, 264 ní. Fúlàní mélòó ló wà lórí ètò lẹ́nìí tí ò yẹ kó wà lórí ètò yìí? Fúlàní mélòó ló ń wo ètò ilé ní tí ò yẹ kó wà ń bẹ̀? Ẹ jẹ́ ká fojú wọn wọ̀n. Gbogbo àwọn tí ò bá kí ń ṣe Fúlàní, ẹ jẹ́ kán like ètò yìí ní kíákíá. Ah, bàbá wa, màmá wa, ẹni tó pè wá, ẹ gbóhùn sókè, ẹ ti wà lórí ètò.
Ẹ kálẹ́, sà.
Ẹ kálẹ́, bàbá wa.
Ẹ kú ọ̀sán làwa wà lọ́dọ̀ wa.
Ẹ káàsán sà, ẹ káàsán sà, ẹ má bínú sí wa, ọbẹ̀ kúrọ̀ lẹ́dẹ̀ ni.
Àkú bó ṣe lè da, Ọlọ́run á jẹ́ kó da.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ọlọ́run á délẹ̀ lérí.
Àmín.
Ẹ sà, ṣe rí gbogbo bẹ́tò yẹn bó ṣe ń lọ, gbogbo akitiyan yín là ń wò. Ọlọ́run ọba tó ní àṣẹ á bá wa fàṣẹ sí.
Àmín.
Gbogbo wa ilẹ̀ Yorùbá, àwa la pọ̀jù lókèrè. Gbogbo nǹkan tá a fi ń jẹ́ Yorùbá ló jẹ́ kí Nàìjíríà máa mí. Ṣùgbọ́n èmi kò fẹ́ contribute nǹkan kan péré ni. Ṣe rí ara nǹkan tí àwọn Fúlàní yìí fẹ́ ṣe láti fi dá wàhálà lẹ̀ Yorùbá, òun ní ìyàn, ebi. Àwọn èèyàn wa lẹ́gbẹ̀gbẹ̀ ibi tó bá wà secure, kó bẹ̀rẹ̀ sí í ṣe farming dáadáa, torí gbogbo iṣu, ata, tòmátò wọn, gbogbo nǹkan tó fẹ́ stock ní tó fẹ́ stop nìyẹn. Ìyàn á lè wà nílẹ̀ yìí. Tá a bá ń ronú pé a fẹ́ defend ara wa, ká máa ronú pé kí làwọn èèyàn wa máa jẹ, torí tí ò bá sóúnjẹ, tíyàn bá mú nǹkan tá a fẹ́ ṣe ò ní ṣeé ṣe o. Ibẹ̀ lọ́dà oríṣiríṣi ló máa bẹ̀rẹ̀ sí jáde. Ibi ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́, ibi tó súnmọ́ Èkó, tó súnmọ́ ibi tí security wà, táwọn èèyàn lè máa gbìn nǹkan, tó lè máa gbìn ata, gbìn tòmátò, gbìn ńlá, gbogbo nǹkan táwọn Haúsá ń kó wá. Àsìkò rèé, tabarẹ́ tó lè máa support wọn, tabarẹ́ tó lè provide security fún wọn, ká kò má fẹ́ fi ṣe security láwọn ìlú ẹnìkan, ká produce nǹkan massively. Ẹ rí i pé gbogbo nǹkan tá a fẹ́ ṣe yìí, ó máa ṣe é ṣe.
Àmín.
Ọlọ́run á gbé wa délẹ̀ lórí.
Àmín, àṣẹ.
Ó dàárọ̀ sá.
Ẹ dúpẹ́, mo dúpẹ́ o. Bye bye, sir. Thank you. Ah, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá a dá sí ètò yẹn. Àwọn tí mi ò rí kọ́ wọn gbé, wọn ò ní bínú sí mi ni. Ah, ọmọ ni mo jẹ́ sí gbogbo yín, ẹ ní bínú sí mi. Kì í ṣe pé mo fẹ́ ignore anybody. Bí nǹkan ṣe rí ni àwọn call yẹn ń wọlé lóòrèkóòrè, wọ́n ń wọlé, wọ́n kọjá agbára mi, wọ́n kọjá òye mi pàápàá. Ah, ìyá wa kan ti wà lórí ètò. Ah, mummy wa, ẹ bá wa dá sétò ní pápápá.
Yeah, ah, mo rò pé mo. Hello, sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, ẹ bá wa dá sí pápápá.
Ah, okay, sir. I just want mo fẹ́ sọ wípé I take holiday today because he said we will hear pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ today. Mo wá dúró láti gbọ́ pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. And I really thank God for Sunday Igboho. Is that the Sunday Igboho pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, sir? You want to tell us or you have something? Because he said he will spend a lot of time with us today. I'm sorry, oh, Yorùbá mi ó kù díẹ̀ káàtó, but I want to hear pẹ̀rẹ̀pẹ̀rẹ̀. And I thank you for Baba Tẹgbẹ́wá, Baba Adé something àti ìgbẹ́ Gani Adams. God bless you, sir. Thank you for wisdom. Thank you for
Ẹ ṣé, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún gbogbo bẹ́ẹ̀ ṣe bá a ṣàlàyé ẹ̀. Pẹ́rẹ́pẹ́rẹ́ tí a fẹ́ gbọ́ náà ní ìpàdé yìí, nítorí pé ó máa jẹ́ kí àwọn èèyàn wa túbọ̀ move forward nípa pé àwọn àgbààgbà wa yìí tí wọ́n rò, tí àwọn èèyàn rò pé wọ́n ṣe papọ̀ lẹ́tẹ̀lẹ̀, pé wọ́n ṣe papọ̀. Alàgbà èmi Tọ́pẹ́, ẹ bá gbóhùnsókè tó wà lórí ètò. Ẹ wà, ẹ gbóhùnsókè, sà.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́, bàbá.
Iṣẹ́ o.
Yes, sir.
Ah, ṣe rí ọ̀rọ̀ kan tí à ń dojúkọ ní ilẹ̀ Yorùbá sìn. Ó ti dá wa lójú pé àwọn ìjọba Nàìjíríà, ọ̀tá ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n. Nítorí pé wọ́n ní èèyàn kì í lajúlẹ̀ kí tàlùbọ̀ kó sí kókó tó ṣe bí òwe.
Bẹ́ẹ̀ni sà.
A rí àwọn agbénipa, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń bá wọn sùn, wọ́n ń fipá bá wọn lò pọ̀, wọ́n ń gba ransom. Èèyàn kan wá dìde níbi.
Táwọn èèyàn, àwọn èèyàn náà ló ké lọ bá pé, "À, ẹ jọ̀ọ́, ẹ bá wa gbégbèsè lórí bí gbogbo nǹkan ṣe rí." Ẹni wá dìde, ó fi ilé àtọ̀nà ẹ̀ lẹ̀ fún ilẹ̀ Yorùbá láti lè address gbogbo nǹkan tí ò yẹ. Ẹ wá ní ẹ fẹ́ gbé. Ah, ìjọba Nàìjíríà ń tọ́nà wá ṣoṣo. Ń tọ́nà wá.
Torí pé gọ̀lúgọ̀ ni wọ́n ní.
Bẹ́ẹ̀ ni, ó ń tanná wá ṣoṣo. Nǹkan tí èmi wá fẹ́ bẹ̀ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, láti orí ọba dé ìjòyè dé àwọn olóṣèlú wa, gbogbo wọn pátá ló gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí, nítorí pé èèyàn kan lọ́rọ̀ pé àwọn ń dojúkọ, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá pátápátá ni wọ́n ń dojúkọ o. Tó bá fi lè gbé, tó bá fi lè attempt àti gbé Sunday Igboho, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá ló ti gbé o. Mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ ni sà.
Tó bá fi lè attempt pé wọ́n gbé, gbogbo ilẹ̀ Yorùbá pátápátá lọ gbé sínú àhámọ́. Kò ṣe Sunday Igboho nìkan. Ó ní ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà, ẹni tó bá mọ bàbá, ẹni tó bá mọ̀ joyè, abẹmọ olóṣèlú, ẹ tẹ̀ mọ́ wọn létí pé ọ̀rọ̀ yìí kò ń ṣe ọ̀rọ̀ èèyàn kan, kò ń ṣe ọ̀rọ̀ Sunday Igboho lásán, ọ̀rọ̀ gbogbo wa pátápátá ni. Ohun tó bá dẹ̀ ti dé bójú, ó ti dé bá mú un. Mo sọ, mo tẹ àtẹ̀jíṣẹ́ kan sórí péjì kan ní Facebook tí mò ń sọ̀rọ̀ pé kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú kan sọ̀rọ̀ lórí ẹ̀. Èèyàn kan wá sọ pé ṣé ìjọba àpapọ̀ ló gbé ní àbí ìjọba state? Mo ní kí ni a fẹ́ mọ̀ nípa gbogbo yẹn? Kò sí nǹkan tó kàn wá. Ìbáà jẹ́ local government ló ní kán lọ arrest ẹ̀. A mọ̀ pé ìjọba àpapọ̀ nìkan ló láṣẹ lórí DSS. Dájúdájú, ìjọba àpapọ̀ mọ̀ nípa ẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ kí àwọn tó mọ̀ wọ́n kó sọ fún wọn níbi tí ọ̀rọ̀ tí tó ti máa gbọ́ pé tó bá fi lè padà tọ́nà fẹ́ gbé Sunday Igboho, nǹkan tó ń fẹ́ rí nílẹ̀ Yorùbá, wọ́n á rí o, wọ́n á rí, wọ́n á rí, wọ́n á rí ibi tó dẹ̀ tí wọ́n.
I think I lost my brother there. Are you there?
Gba wọ́n wà lábẹ́lẹ̀.
Ẹ ṣé gan ni sà. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká gé pépèpé nítorí pé àkókò wa ààrẹ ọjọ́ mú solókùn. Aago 6 sí aago 5 ló yẹ kí n bẹ̀rẹ̀ ètò lénìí, but nítorí pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, I was monitoring the meeting between our elders and I want to make sure I'm part of it as well and get all the information I need to get from there. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Màá fi pípè wọlé, màá fi sílẹ̀ fún ìṣẹ́jú 2 kan ká lè fi sọ àwọn nǹkan mi yòókù kí n tó round up, nítorí pé gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé mo ní ètò kan ní aago 10 àbọ̀. Ẹ káalẹ́ sà, ẹ gbóhùn sókè ní pápápá, ìṣẹ́jú kan lẹ́ní sà.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ bàbá.
Ẹ pé ètò sà.
Yes sir.
Yeah. Ẹ jọ. Yeah. Ṣe rí nǹkan tí àwa tí mo rí sọ sí ọ̀rọ̀ yẹn ni pé wọ́n fẹ́ wàhálà. Tí wọ́n bá fi lè make attempt láti gbé Sunday Igboho, nǹkan tí wọ́n ò fẹ́ nílẹ̀ Yorùbá, wọ́n á ṣẹ̀ṣẹ̀ rí ni, because ó ti fi hàn pé àwọn èèyàn yìí lóòótọ́, ìmọ̀tara wọn nìkan wọ́n mọ̀. Wọ́n mọ ibi tí òótọ́ wà, wọn ò lọ síbẹ̀. Wọ́n mọ ibi tí òótọ́ wà, wọn ò ṣe. Àwọn tá a jọmọ Yorùbá náà ń sìn yìí, inú mi ti ẹ̀dùn pé a ti ń fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú meeting tá a rí ń sìn yìí. Tí wọ́n bá fi lè make attempt báyìí láti gbé màá yẹn, in fact, Ṣèyí Mákindé ó máa wọ wàhálà. Orí ẹ̀ náà láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀ ní state yẹn, because wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni. Wọn lè kàn lè ṣàdédé wá látàbújá láti wá gbé màá yẹn ibi tó wà yẹn, kò possible. Ṣèyí Mákindé ó mọ̀ nípẹ̀. So àtàbà ti bẹ̀rẹ̀ látòrí Ṣèyí Mákindé, a mọ̀ pé òkè lótìtọ́ àwọn ọmọ Yorùbá wọn ò ṣeré. Àsìkò táwa yìí, àwa tá a jẹ́ youth àtàwọn tó jẹ́ ìyá wa gangan, ó ní kí wọ́n wake up this time around. Not going back la wà, not going back la wà. Ọlọ́run á dẹ̀ fún wa ṣe lágbára Ọlọ́run.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ilẹ̀ Yorùbá yẹn, àwa la máa gbà. Ẹgbẹ́ tó sọ pé wà ní ìgbà ẹ̀yìn ẹ̀ láti máa gbà ẹ jẹ́ báyìí la máa fi ṣe àtẹ̀kùn láti gbà.
Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run. Lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Thank you very much, sir. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè T-shirt lọ́wọ́ mi, God of mercy, hold on.
Bàbá wa, ẹ hold on for one second ni o, ẹ hold on for one second. Gbogbo ẹ̀yin tẹ́ ń béèrè T-shirt, tí n bá ṣe tán, ẹ kàn type "T-shirt". Just send me message, WhatsApp message to the number on the side of the screen, the O +44 073 123 4560, +44 0734 123 4560.
Hello.
Hold on, sir. So when tẹ́ ń béèrè T-shirt, please don't ask for T-shirt on the chat. Send a message. Send me a WhatsApp message. Just type, don't write story o. Just type "T-shirt" there. Then I can send you all the information you need. If you write story, I won't see it. I'm telling you the truth. Because when I want to look for it, I will just type "T-shirt" and do a search. If you write too many things, you won't see it. So please just send message "T-shirt" on the chat and I will see it. Bàbá wa, ẹ má bínú sí mi sir, ẹ gbóhùn sókè.
Ẹ kalẹ́ sà.
Ẹ kalẹ́ bàbá.
Bàbá.
Yes, sir.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe o.
Yes, sir.
Ọlọ́run á gbé wa ilẹ̀ lérí.
Àmín àṣẹ.
Ṣe rí ibi tí Yorùbá dé dúró báyìí, èmi ò fẹ́ ká kàn mọ́ sọ̀rọ̀ lásán lórí agbègbè tá a wà yìí. Báwọn èèyàn ṣe sọ pé tán bá gbé Sunday Igboho, wọ́n á rí ṣoṣo. Irú bí wọ́n ṣe make attempt lénìí, nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ ni pé láàárọ̀ ọ̀la, ó yẹ kí everybody jáde pẹ̀lú placard lọ́wọ́ pé if you make any attempt to do this thing to our man, Nigeria is going to be fall. That is it. Nǹkan tó yẹ ká ṣe ìyẹn, kì í sí ká kàn máa pariwo lórí kíní gbà yẹn always. Kákan kó ń kálukú jókòó sínú yàrá ẹ̀. Tó bá yẹ pé lódodo lè gbọ́ àjọ ń ṣe nǹkan tá à ń ṣe lọ́la, kò yẹ kí títì gba ẹ̀rọ kókó gba ẹsẹ̀. Everybody bọ́ sí títì, ká dẹ̀ gbé placard. If you try to make attempt láti arrest man yìí, Nigeria is down, it's finished. That is it.
Ẹ ṣe sà, mo dúpẹ́ lọ́wọ́ bọ̀dá mi bọ́n ṣe tètè sọ, wọ́n ti sọ nǹkan tó fẹ́ sọ. The issue there is that there is nothing stopping us from protesting tomorrow, but the issue there is that will it be productive? Are we still in that stage? Have we passed that stage? What are we doing exactly? Are we doing the right things? These are some of the things we need to look at. Ẹ bá gbóhùn sókè, tí wà lórí ìkànnà sà ọmọ. Hello.
Hello, sir.
Ẹ kalẹ́ o.
Ah, ẹ káàsán o.
Ẹ káàsán o.
US làwa tó ń pè o.
Ẹ káàsán sà, ẹ káàsán o.
Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa o.
Àmín.
Nígbà tí àsìkò ọrọ̀ ilẹ̀ Yorùbá bá dé, wọn ní fẹ́ni kankan ṣàwátì o.
Àmín.
Yes sir. Ní ìgbà tí ètò bá parí, èmi á ṣe padà pè yín.
Ó dà bẹ́ẹ̀, mo like idea yẹn.
Nítorí ẹ̀yin bàbá wa náà lẹ ní ẹ ní gbogbo aṣọ kọ́ là ń sá lóòrùn.
Báwa.
Ọ̀pọ̀ ènìyàn ló wà lórí ibẹ̀ yẹn, màdàrú ni wọ́n wá gbọ́ nǹkan tí ẹnì kìíní máa sọ, ẹnì kejì máa sọ, wọ́n lè túmọ̀ bọ́n ṣe máa lọ múra ni. So Ọlọ́run á fún wa ọgbọ́n la nílò. Ọgbọ́n Ọlọ́run dẹ̀ ni Ọlọ́run á dẹ̀ fi fún gbogbo wa. Nínú ìrìn àjò tó wà ńlẹ̀ yìí, mo kàn mo jẹ́ mo jẹ́ mo rí àǹfààní láti gbọ́ ètò yìí ni. Mo ti ń wá bí mo ṣe máa dá sí ètò lórí Yorùbá Nation. Ìgbà míì mo lè wá níbi iṣẹ́, mo lè. So kí mo fẹ́ fàyọ ni pé alákọ̀ọ́kọ́ tó dàbí ẹ̀, ó ní àwọn nǹkan kan tá a gbúdọ̀ ṣe. Àwọn bàbá wa kan ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ nípa farming. A gbúdọ̀ mójútó. Ebi ò kí ń wọnú kọ́rọ̀ mi wọ̀.
Báwa.
Ó ṣe kókó gidi gan. Ìjà yìí, ìjà Ọlọ́run ni, òun ló dẹ̀ máa bá wa jà á.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n Ọlọ́run kàn fẹ́ lu ẹnìkan gẹ́gẹ́ bíi Samson fún wa ni. Ló ní gbogbo àwọn bàbá bàbá tó ń dìde, bàbá Sunday Igboho, bàbá Gani Adams, bàbá lágbájá, bàbá tó o bọ̀. Lẹ́yìn ètò, lágbára Ọlọ́run, màá sì padà pè yín. Ọlọ́run á fún yín lọ́gbọ́n o.
Àmín, àmín àṣẹ Èdùmàrè.
Ojú òní tì yín sà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ gbà.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ó dàbọ̀ sà.
Ẹ ṣé, thank you very much, sir. Bye bye.
Yeah.
Ọpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo àwọn tó ń bá wa dá sí ètò, nítorí pé tí ò bá sí ẹ̀yin, kò kú sí àwa. Òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá ìsọkúsọ ni, a gbọ́dọ̀ máa bára wa sọ òótọ́ ọ̀rọ̀ ní gbogbo ìgbà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà lórí ìkànnì yẹn tó yẹ pé wọ́n kàn wá fi ojú wo nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àwa ò rán wọn. Àwa tiwa yàtọ̀ gédégbé, tiwa yàtọ̀ sí ti gbá àtú ẹ̀yọ̀. A kì í ṣe eléré aláriwo. Àwọn family wa láti Ireland, ẹ̀gbọ́n sókè ti wà lórí ìkànnà.
Ẹ gbóhùn sókè o. Hello, sir.
Ẹ kálẹ́ o.
Bàbá wa, ẹ kálẹ́ sà o.
Ẹ kú ètò.
Àwárí yẹn o.
Ah, Ọlọ́run á fún wa ṣe o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ah, ẹ dákun torí Ọlọ́run, torí Nọ́bí Muhammad sọ̀sọ́lá.
Sálàwà sálàm.
Yorùbá ní ọ̀rọ̀ sùnùkùn, ojúlùsùnkùn la fi wò ó.
Báwa báwa.
Nǹkan tí ó ṣẹlẹ̀ lénìí, èmi náà fẹ́ kí torí Muslim lèmi tó tọ́.
Bàbá, Yorùbá ní kẹ́ tó di Muslim, so ọmọ ìyá lèmi àti yín, regardless of nǹkan tẹ́ ń ṣe. Christian ni mí, but mo ń jẹ́ orúkọ mi kejì, orúkọ Mùsùlùmí ni Nurudeen.
Alhamdulillahi.
Ṣó yé yín?
Ẹ ṣeun.
Ẹ má gbọ́ lórí rédíò yìí, ẹ má gbọ́ níbi tí a ti jọ ń sọ̀rọ̀ yìí, ẹ má gbọ́ lórí fóònù yìí ni sà.
Ó dáa. So inú mi dùn gan.
Yes, sir.
Ní tó ṣẹlẹ̀ lénìí, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àwa láàbò rí. Ẹni tí mo like ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé action la need.
Bẹ́ẹ̀ ni o.
A ò gbọ́dọ̀ ṣojo, ọmọ ọmọ akọni wa. Nǹkan kan ò ní ṣe Sunday Igboho.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ikú ò ní pa fún wa.
Àmín.
Wọ́n tí máa tó ń wọ́n àti ìdámọ̀ ni wọ́n dẹ̀ máa dámọ̀. Torí wípé ìbànújẹ́ ti pọ̀ jù ní orílẹ̀-èdè yẹn.
Ó tọrọ.
Tó dẹ̀ wà ń bẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ò lajú, wọn rína, nítorí pé wọn ò mọ ibi tí wọ́n ti ń bọ̀ àti ibi tí wọ́n wà, ká tó wá sọ ibi tí wọ́n ń lọ. Wọ́n láṣẹ Ọlọ́run, kò lè a ò lè mú ọdún yìí jẹ.
Àmín, àmín, àmín.
Àwọn ọ̀ka Nàìjíríà kò lè mú ọdún yìí jẹ.
Àmín.
Bẹ̀rẹ̀ látòrí mi ìfẹ́ dárúkọ torí ká má sọ̀rọ̀ sórí.
Ẹ má dárúkọ, ẹ má dárúkọ, ẹ má dárúkọ.
Wọ́n pọ̀ tí wọ́n lè mú ọdún yìí jẹ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. So ṣùgbọ́n pé wọ́n pa Sunday Igboho àbí wọ́n mú Sunday Igboho, ẹ jọ, ẹ tún sànù, ebi ò dẹ̀ lè pa Yorùbá.
Báwa.
Kò sẹ́ni tó lè febi pa Yorùbá. Gbogbo everybody tó wá ń bẹ̀rù, ẹ̀rù ò dáa. Àwọn àgbàlagbà wọ́n ní má ní nǹkan méjì, tó bá ti ní nǹkan méjì àti sóríire le. Àkọ́kọ́, má lójo; ẹlẹ́ẹ̀kejì, má làwọn. Wọ́n ìran wa ò dẹ̀ lójo, ìran wa ò láhùn. Ìjó àtọmọlúàbí ló ń bẹ lára ìran wa.
Bẹ́ẹ̀ni sà, ó tọrọ.
A dẹ̀ lóye. Ọmọ kékeré tí wọ́n bá bí sílẹ̀ Yorùbá lè ní, tí wọ́n bá fẹ́ fi wé ọmọ Haúsá, ó ju ọmọ 100 ọdún Haúsá lọ. Wọ́n ṣe ń àbọ̀ lé wọn lọ́wọ́ yẹn, gbogbo ẹ̀ lójú tèmi, ẹ̀yin kan ẹ̀ tí mọ̀ mí ni o, fake ní gbogbo ẹ̀, because àwọn tó ń àbọ̀ fún wọn mọ́ lò. Báwa lóògùn, báwa lóògùn, ọgbọ́n ẹyọ kan tí bàbá Awólọ́wọ̀ ti kọ́ wọn láti jọ́ rí làwọn kan ṣẹ̀ṣẹ̀ wọn sọ pé wọ́n fẹ́ lò nísìn. Àwa kọ́ náà máa lò fún, àwa kọ́ náà máa lò fún. Àwa ti kọjá yẹn, àṣẹ Ọlọ́run ti ṣáwájú gbogbo nǹkan. So ẹni tó lè lóhùn ó yí mi ní Yorùbá lè ta kẹsẹ̀ bọ̀ yìí, ẹnu ẹ̀ láwa yẹn já máa wò.
Ó tọrọ, ẹ ṣé gan ni bàbá.
Ẹ jẹ́ ká máa wò ó. Torí náà, ẹ jọ̀ọ́, tó lọ́lọ́run, ẹ fọkàn balẹ̀. Ẹ ṣe kí ni? Ẹ fọkàn balẹ̀ kí Sunday Igboho kó máa ṣe tiẹ̀ lọ. Àwa kan náà wà underground tá àti ìjáde, a dẹ̀ sì máa jáde. Torí mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ibi tí mo bá yín sọ̀rọ̀ yìí, on the 1st October ní Dublin yìí, àwa la kọ́kọ́ ṣí, àwa la kọ́kọ́ da embassy rú bí báyìí.
Well done, sir. Well done, sir.
Àbí mo wà náà, mo lead wọn, wọn ò lẹ kò lẹ ọlọ́pàá wọn bẹ̀ wá ní ìjọ tí wọ́n EndSARS, ẹ lọ bèrè gbogbo ẹ̀, wọ́n dà mọ̀. So pẹ̀lú àṣẹ Ọlọ́run, àwa láàbù yìí, àwa la máa borí wọn.
Àmín, àmín.
Wọn ò lè borí wa torí pé ilé ayé ò lọ títí náà.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ tó ṣe dáadáa, ó máa kúrò ńbẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ẹni tí ò ṣe dáadáa, ó máa kúrò ńbẹ̀. Àwọn Haúsá tí wọ́n ń ṣakọ yìí náà, ó wọ́n tí ì gbọ́n ni, because èyí gbogbo àwọn tó ń lò wọ́n yìí, ìlòkulò náà ń lò wọ́n, wọn ò mọ tán ṣe. Ọlọ́run kò foríjì wọ́n. Torí náà, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ tó bá yẹ pé wọ́n fẹ́ ṣe protest, kí wọ́n ṣe pẹ̀lú ọgbọ́n.
Bẹ́ẹ̀ni sà.
Kí wọ́n sùúrù sí ní àwòlá yẹn.
Ní àwọn náà monitor in spirit, à monitor physically fún bàbá Sunday Igboho yìí, à monitor ẹ̀. Ọlọ́run ọba ṣe monitor ẹ̀. Wàyí náà júndà náà ni Kùránì wí làwọn mọ̀lẹ́gà àlìbùnà, ogun Ọlọ́run ló máa borí ogun èṣù.
Àmín.
Lọ́rọ̀ àwọn ẹni èṣù làwọn Fúlàní.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Bá wí bá wí, ètò Ọlọ́run ló máa borí. Ọmọlúàbí là wá, èèyàn rẹ ni wá ní bíbí, èèyàn rẹ ni wá ní títọ́, èèyàn rẹ náà la máa fi parí ẹ̀.
Àmín. Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún ẹ̀ṣin bá a dá sí o.
Ọlọ́run ọgbẹ́ni fọlọ́run ẹ àṣe ẹ̀yọ̀ kí dúpẹ́ ara ẹ̀ sà. Ẹ̀jọ̀ tó Ọlọ́run, iṣẹ́ gbogbo wa ni.
Ẹ ṣé sà. Bẹ́ẹ̀ ni sà, ẹ ṣé sà. Ẹ jẹ́ kí.
Ẹ gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ mi torí èmi náà ń ṣe iṣẹ́ fún àwọn ọmọ tèmi náà lọ́la ni.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Kó Ọlọ́run kó dákun kó jẹ́ kárọ́pẹ́ dún fọlọ́run.
Ẹ ṣé.
Ilẹ̀ Yorùbá, Yorùbá nation, sure ni sà.
Yes, sir.
Ẹ bá mi pariwo pé sure.
Sure, ilẹ̀ Yorùbá sure ni o. Ẹ ṣé sà, thank you very much. Àmín, àṣẹ Èdùmàrè. Thank you very much. Please don't put any negative comment on this platform. We don't entertain it. We don't appreciate it. Every comment we want to do is to bring people with love. Even àwọn tí ò tí ṣe tiwa lẹ́ni, we want to show them more things with love. Ẹ bá wa gbóhùn sókè, ẹ ti wà lórí kan náà.
Hello.
Ẹ kálẹ́ sà, pápápá ní kẹ́ ẹ ṣe torí àkókò.
Yeah, ìmọ̀ràn lèmi fẹ́ gbà.
Ẹ go ahead, sir.
Mo ti ń gbọ́ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látẹ̀kan.
Bẹ́ẹ̀ni sà.
Ṣùgbọ́n Yorùbá ní páńṣá ò fura páńṣá jáná, àjà ò fura àjà jìn. Tónílé ò bá fura, my brother, olè ló máa kó lọ o.
Bẹ́ẹ̀ni sà. Ṣé Ìbàdàn lẹ gbé ni sà?
Nǹkan tí mo fẹ́ sọ.
Ẹ lò sà.
Ìbàdàn kan ni mò ń gbé o.
Ṣé Ìbàdàn lẹ gbé?
Amẹ́ríkà ni mo wà.
Ṣé Ìbàdàn lẹ gbé ń kékeré ni?
Ah, Ìbàdàn kọ́, Ìbàdàn lèmi gbé kékeré.
Ìbàdàn náà ti ṣe kínní ni OYO ti ṣe kínní ẹ̀ tó ní pápá pápá òfura pápá jáná, àjà òfura àjà jìn, bónílé náà ò bá fura olè ní òkú lọ. Bẹ́ẹ̀ bá fẹ́ sùn lálẹ́, ẹ tanná ilé pọ̀, ẹ sì tún tilẹ̀kùn dán gbọ́ngbọ́n. Ó yá, ẹgbọ́n yín sókè sà.
My brother. Yà, ohun tí mo fẹ́ sọ ó dá lórí olóyè Sunday Igboho.
Bẹ́ẹ̀ni sà.
Mo ti bẹ́ nìkan sọ̀rọ̀ yẹn láàárọ̀, èmi ní dárúkọ.
Bẹ́ẹ̀ni sà.
Òun ni wípé àwọn people yìí pẹ̀lú nǹkan tí wọ́n ṣe láti kidnap olóyè Sunday Igboho, ẹ jẹ́ ká fura o.
Bẹ́ẹ̀ni sà.
Mo fẹ́ káwọn èèyàn rántí ohun tí wọ́n ṣe fún Nnamdi Kanu tí wọ́n fẹ́ lọ pa á mọ́lé, tó jẹ́ pé Ọlọ́run àtàwọn ènìyàn ló kó yọ tí bọ̀bọ̀ yẹn wọ́n fẹ́ pa á ni. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀, wọ́n fẹ́ pa á ni. So ìmọ̀ràn mi lọ sọ́dọ̀ Sunday Igboho, ojúlá alákọ̀ọ́fin sọ́rí níbi tí ọ̀rọ̀ Nàìjíríà, ibi tí ọ̀rọ̀ Nàìjíríà gbé àwọn apani, àwọn apani tó wà lórí ìjọba lọ́wọ́lọ́wọ́ sí, ojú ló yẹ kí alákan wá bẹ̀ sí ní fi sọ́rí. Ká dẹ̀ máa wo àwọn agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ tó wà nílẹ̀ Yorùbá, nítorí pé bí iná ò bá láwo, iná ò lè jó kọjá odò.
Bẹ́ẹ̀ni sà, bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ lọ́pọ̀ bẹ́ẹ̀ ṣe bá a dá sí i. Ẹ ṣé sà, thank you very much, sir.
Yes, sir. You
Ẹ káalẹ́ o.
Alẹ́ sà.
Ẹ káalẹ́, ẹgbọ́n sókè, tí wà lórí ètò, ẹ ní ìṣẹ́jú kan péré sà.
Ok, ẹ ṣe, ẹ̀kú àtijọ́.
Yes sir.
Ẹ jọ ẹ Ọlọ́run á máa fún gbogbo wa ṣe bó ṣe ń lọ yìí.
Àmín àṣẹ Èdùmàrè.
Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ fọgbọ́n síbì kan pé ṣé mọ̀ pé next month ni
First Bẹ́ẹ̀ni sà.
90 days máa pé. Yà, thank God fún professor dẹ̀ ti tún kọ reminder ni mo lè pè ń tèmi fún wọn. So gbogbo ẹ̀ náà làwọn náà monitor. So wọ́n fẹ́ leak ẹ̀ before the time ni nǹkan tí mi ń rò pé wọ́n ń try láti ṣe nìyẹn, because wọ́n fẹ́ kí time yẹn pé káwọn gan tó wá dá lójú. So from now till half of next month, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wà extraordinary careful láwọn ibì kọ̀ọ̀kan, so that kò ní jẹ́ pé time yẹn ò pé àwọn já lójú. Ó possible o.
Yes.
Mo fẹ́ kẹ́ ó máa yé yín dáadáa bí èmi ṣe sọ yẹn lọ.
Ó possible. Bẹ́ẹ̀ni sà. Ẹ ṣé gan ni bàbá wa, mo dúpẹ́ pọ̀ pẹ́ bá a dá sí ètò yẹn. Thank you very much, sir. Thank you.
Yeah.
Ah, ẹgbọ́n sókè, ìṣẹ́jú kan péré lẹ́ní, ẹ ti wà lórí ètò.
Ah, my brother.
Wọ́n mi wá.
My brother, ẹ jọ mí ni àwa náà fẹ́ dáwó sí nǹkan Yorùbá yìí. Ẹ sọ bí mo ṣe lè join yín.
Ọlọ́run.
Mo ti send text through
Kóìkì.
Through WhatsApp.
Ok, Máa bá yín wò ó.
Ẹ dákun, nọ́mbà mi nìyí.
Máa bá yín wò tí n bá ti ṣe tán mà.
Ẹ bá ń wò ó.
Ẹ kàn bá mi text, ẹ text nǹkan kan sí mi, kẹ́ ẹ kàn kọ special sínú text yẹn, so màá lè fi wá tí n bá ṣe tán. Ẹ ṣé mà, mo dúpẹ́ pọ̀.
Kí n kàn kọ special?
Special.
Special.
Ẹ special nìkan ni kẹ́ ẹ kọ sí, ẹ má kàn kọ sí, kẹ́ ẹ kàn kọ special sí, so màá lè fi yẹn wá tí n bá ṣe tán. Ẹ ṣé mà, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o.
Ẹ ṣé o.
Ọlọ́run á dúró tì yín mà. Thank you very much, ma. Thank you.
Àmín.
Bye bye. Ah, alàgbà tó wà lórí kan náà, ẹ ti wà lórí ètò, ìṣẹ́jú kan péré lẹ́ní.
Mo kì í sà.
Ẹ káalẹ́ sà o.
Mo fẹ́ contribute nǹkan méjì sí nǹkan tó wà nílẹ̀ ní sà.
Ẹ ṣe pápá gbàngbà yẹn.
The first one ni pé àsìkò táwa, ó yẹ ká set up security agency rather than Chief Sunday Igboho.
Bàbá, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ètò. Tá a bá ṣe tán lórí ètò, ẹ pè mí sà.
Ok, máa pè yín. The second one ni pé nípa àwọn Fúlàní, nípa àwọn èyí tí wọ́n strike, nípa pé wọ́n ń gbóúnjẹ wá yẹn. For the meantime náà, tí òtún bá tiẹ̀ gbé oúnjẹ wá sọ́dọ̀ wa, a lè import to àwọn oúnjẹ from other African country for the meantime, ìgbà tá a máa fi organize ara wa.
Bẹ́ẹ̀ni sà.
Bẹ́ẹ̀ ni nǹkan tó fẹ́ contribute yẹn.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Thank you very much, sà. Ọlọ́run á dúró tì yín o. Mummy wa, ẹ ti wà ní orí ètò, ẹ gbóhùn sókè mà. Ìṣẹ́jú kan lẹ́ni, mummy. Mummy, ẹ ti wà lórí ètò, ẹ gbóhùn sókè mà.
Mo fẹ́ dá sí ètò mi.
Ó yá mummy, ẹ continue mà. Ìṣẹ́jú kan lẹ́ni, mummy wa.
Mo mọ̀ the only thing tí mo fẹ́ sọ náà ni pé mo kọ́kọ́ gbàdúrà fún yín, ààbò Olódùmarè á wà lórí gbogbo yín.
Àmín, àṣẹ Èdùmàrè.
The only thing tí mo fẹ́ sọ ni nǹkan tí bàbá tó sọ̀rọ̀ gbẹ̀yìn kẹ́ni tó sọ̀rọ̀ tó sọ pé nípa àwọn force majeure yẹn.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ ká wà a little bit careful.
Bẹ́ẹ̀ni.
Ká má bà system yẹn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Gọ́fìmẹ̀ntì wọ́n fẹ́ fún wa ní ìdán ní ká lè bà system yẹn jẹ́, but ẹ jẹ́ ká fi ọgbọ́n ṣe é.
Ẹ ṣé mummy wa.
Ẹ ṣe lọ́la yẹn, àwọn èèyàn bá ní sùúrù. Àwọn èèyàn ní sùúrù.
Bẹ́ẹ̀ni mà.
Ṣé rí, Ọlọ́run ti fi àjùlọ hàn wọ́n lónìí lórí Sunday Igboho. Ọba tí ń mú ni tá a kì í gbọ́ gìrì ẹsẹ̀ rẹ̀. Ó ti fi àjùlọ hàn wọ́n pé Sunday Igboho kì í ṣe ẹni tán lè fojú kéré ẹ̀.
Bẹ́ẹ̀ni mà.
Kàndá Olódùmarè tọ́run rán níṣẹ́ ni.
Bẹ́ẹ̀ni mummy.
Ẹ liken ẹ̀ with Elisha, wòlíì Elisha pẹ̀lú àwọn ọmọ ogun Syria. Ẹ lọ kà á. Ohun tó ṣẹlẹ̀ lénìí gan nìyẹn. Wọn ò lè rí Sunday, wọn ò lè rí Sunday Igboho, wọn ò lè rí mú.
Àmín, àmín, àṣẹ Èdùmàrè.
Kò sẹ́ni tó rí afẹ́fẹ́ mú. Ìjà Ọlọ́run dẹ̀ ní, kò sí ogun kan tó lè kó ogun Ọlọ́run lójú.
Bẹ́ẹ̀ni mà.
Kò sí. Nítorí náà, ẹ appeal sáwọn èèyàn kán má ní pé wọ́n fẹ́ jáde ṣe rally kan lọ́la, ṣe protest.
Ẹ ṣé mummy wa, mo dúpẹ́ pé bá a dá ṣètò yẹn. Ọlọ́run bá mi dúró tì yín mà.
Jẹ́ ká ní sùúrù fún àjọ yìí.
Yes ma. Yes ma. Ẹ ṣé mà.
Wá wà.
Àmín, àṣẹ Èdùmàrè. Thank you, mummy. Bye bye. Ah, èèyàn mi tó wà lórí ètò, ẹ má bínú pé mo keep you waiting too long. Ẹ ti wà lórí afẹ́fẹ́, ẹ gbóhùn sókè pápápá, ìṣẹ́jú kan lẹ́ní.
Hello, bro.
Yes, sir.
Hello, my bro.
Yes, sir.
Yeah, thank you for everything.
Thank you for watching too.
And honestly, I saw the video of Sunday Igboho's attempted This afternoon.
Kidnap.
I was, man, I was shocked. Now, listen, bro. We need to be proactive. We need to be proactive in our plans, in our actions, because these Fulanis are up to something serious.
This Janjaweed.
You're right. Don't take them for fools. They have the backing of the Fulani government in Nigeria.
True. Very, very true.
They have sinister plans. They know they are losing. They know we are living. They know, but they are not living without a fight.
To say, let us, before we go, let us make sure we give them maximum destruction.
Okay, thank you. I'm going to have to cut you short there, brother. I want to appreciate you. I want to appreciate everybody. Because of the program that is coming after this one, I'm going to be stopping the program here. Thank you very much, sir. I'm going to take one more call. One more call, and that is going to be on a random basis. One more call that is going to be on random basis. One more call is what I want to do, and that's going to be on random basis. I want to thank everybody who has been contributing. I wish I could take more calls. Madam Egbon Sokema.
Kálẹ́ o.
Ẹ kálẹ́ mà.
Ẹ̀sà, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́, Ọlọ́run á dúró ti gbogbo wa.
Àmín, àṣẹ Èdùmàrè.
Àní ṣubú dànù.
Àmín.
Ọba tó ṣọ́ àwọn ọmọ Ísírẹ́lì délẹ̀ ìlérí, á ṣọ́ àwa náà dé ilẹ̀ ìlérí tiwa.
Àmín.
Májèmú àti ìlérí Ọlọ́run kò ní lọ lásán lórí wa tọmọtọmọ lórí ilẹ̀ Odùduwà.
Àmín, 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 àmín.
Ẹ mo fẹ́ pè yín ṣàkíyèsí nǹkan kan. Barrister kọ orin kan. Mi ò mọrin Barrister kan púpọ̀.
Bàbá yín gbé tẹ bá dálẹ̀.
Ó ní àwọn èèyàn kan láwọn ní nǹkan ogun nílé. Ó ní ṣùgbọ́n àwọn èèyàn kan fọwọ́ lẹ́rán wọ́n ń wò. Ṣùgbọ́n àwọn ìkẹta wọ́n láwọn ò ní kankan, ṣùgbọ́n àwọn lọ́lọ́run ọba. Májí àgbé lọ́lọ́run orúkọ kan ni, àfi Ọlọ́run ọba. Àwọn Haúsá láwọn ní nǹkan ogun, àwọn Ìgbò fọwọ́ lẹ́rán wọ́n ń wò wọ́n pé kán máa bọ̀. Àwa Yorùbá dẹ̀ rí àní nǹkan kan. Alọ́lọ́run ọba. Ṣùgbọ́n ẹ̀bẹ̀ mi sí gbogbo ẹ̀dá alàyè tó ń gbọ́ mi ní alẹ́ yìí, gẹ́gẹ́ bí nǹkan tẹ́ kọ́kọ́ sọ ńgbà tẹ́ bẹ̀rẹ̀ ètò, ẹni ká fi ìfẹ́ hàn. Ẹ mọrú èèyàn tí mo jẹ́, ẹ mọ ẹni tí mo jẹ́, ẹ mọnú lébi tí mo ti jáde, dẹ̀ mọnú lébi tí mo wọ̀.
Bẹ́ẹ̀ni mà.
Mo ti pe àwọn èèyàn bíi tèmi, a dẹ̀ ti bá àwọn kan wa sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín mà.
Mò ń bẹ̀ gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ òjíire, ẹ má jẹ́ ká threaten anybody.
Thank you.
Ẹ má jẹ́ ká threaten anybody. Ṣe rí àti olówó àti kọmíṣánná àti gọ́vnà àtọba àti ìjòyè, nígbà tí gbogbo ẹ bá tutù tán, ṣe rí owó tán kó pamọ́ yẹn náà sì tún máa fi kọ́ àwọn factory táwọn ọmọ wa ti máa ṣiṣẹ́ tó ò ní wa ọ̀kadà mọ́. Ṣe rí owó tán kó pamọ́ yẹn, wọ́n á kó jáde, wọ́n á fi kọ́ iléeṣẹ́ ńláńlá. Ẹ má jẹ́ ká threaten anybody mọ́.
Bẹ́ẹ̀ni mà.
Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Èyí tó bá gbọ́ kó gbọ́, èyí tí ò bá gbọ́ já fi wọ́n lẹ̀. Ṣùgbọ́n gbà tá àsìkò bá tó, ọba mi tí kì í lé ni kó tó mú ni, á fi owó agbára ńlẹ̀, á fi kàn wọ́n lẹ́mìí, torí ẹ̀mí tí wọ́n fi ń mí Ọlọ́run ọba lóní, omi àti ẹ̀jẹ̀ tó ń rìn ní ara wọn tí Olúwa ni.
Bẹ́ẹ̀ni o.
Ẹ jẹ́ ká fìfẹ́ hàn fún wọn, ká tẹ̀ tún máa fi àdúrà ká fi ràn wọ́n lọ́wọ́.
Bẹ́ẹ̀ni mà. Ẹ ṣé gan ni mà, mo really appreciate the time yẹn.
Sunday Olúwa ni. Ní ti bàbá mi Sunday Igboho, mímí kan ò lè mí o.
Definitely.
Àfi tá bá rí ẹ̀dá kankan nílé ayé yìí tí wọ́n ti pè ní ènìyàn tó jáde láti inú obìnrin àbí wọ́n fipá gbẹgbẹ́ jáde, tó mú afẹ́fẹ́ dání, tó sọ pé afẹ́fẹ́ rèé òun mú dání. Ṣùgbọ́n tí àbá ti rí, irọ́ ni. Kò dẹ̀ sí bí ìjì yẹn ṣe lè jà tó tó máa dominú àgbọn nù.
Bẹ́ẹ̀ni mà.
Wọ́n ṣeré ni. Nítorí a ti rí bọ ẹ̀jẹ̀ Jésù, a ti rí wọnú, a ti fi agbádá ẹwà ọ̀gá ògo a ti fi bò ó. Gbogbo àwa abiyamọ a ti dìde lọ́sàn-án, a ti dìde lóru nínú ìhòòhò, a ti fi ń ṣe àdúrà fún. Ó dẹ̀ mọ̀ pé àdúrà náà máa mọ̀, ó dẹ̀ ti mọ̀. So ẹ fi ọkàn yín balẹ̀. Ọba ìyanu amáyọ̀ gbogbo wa kún.
Àmín.
Ìmọ̀ràn mi nìyẹn.
Ẹ ṣé gan ni ìyá wa. Kí n tó máa lọ lórí ètò lẹ́nìí, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín. Mi ò ní gba ìpè mọ́ nítorí àkókò láti bẹ̀rẹ̀ ètò míì ti tó. Ẹ ní bínú sí mi ni. Ní agbára Ọlọ́run, ní ọ̀la a ó tún mú ètò míì tó máa lóyin jù báyìí lọ, a ó mú wá fún yín. Títí di ìgbà yẹn, kí n tó máa lọ, everybody that want a T-shirt, please send me a WhatsApp message to +44 734 1234560. It's a WhatsApp message. Also, T-shirts are now available In Nigeria for a good change. And the good thing about the Nigerian t-shirt is that they are nearly half price. There's no sweatshirt, there's no this, there's no that. We have so many different colors, so many different type. They're all t-shirt that has Ori Olokun and proud to be Yoruba underneath it. We have a flat rate of 6,000 naira. We want to make sure we use it for awareness. That is why we bring that price down to the so that it's avoidable for a lot of people that want to buy. If you're buying it for your people in Nigeria from England or from the diaspora, you're paying full price to support us. But for people that are in Nigeria, that are paying themselves in Nigeria, we want to give them a special price so that we can flood Yoruba thing in our land and it can work for us. If you want t-shirt, please send me a WhatsApp message. Just type t-shirt in the WhatsApp message. Don't type story, because if you type story, I won't see it. And anybody that wants to do that, please do that as a matter of urgency. If I don't see it by 12 o'clock midnight tonight, I might not be coming back to look for it again. Until tomorrow, when I come your way again, I remain your servant, your brother, your uncle, your junior brother, and a father to some few of you, very few of you. And ọkọ síyàwó ẹ̀, Ọlọ́run á bá mi di gbogbo àwọn àti pàápàá pé I remain ọmọ Odùduwà tọkàntọkàn. Good night and bye bye.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Oduduwa Nation.